Kọ́rọ̀ má lọ púpọ̀. Ẹni tí ń pè mí kájọ, mo wà lórí program báyìí. Màá pè yín lẹ́yìn ìgbà tí a bá parí, insha Allah ta'ala. Naam, o tí ń pè mí yìí kájọ nítorí Ọlọ́run. Ní ìwọ̀nba ṣókí, mi fẹ́ kó ju 15 to ó sì á pẹ́ ju 30 minutes lọ, torí pé ọ̀rọ̀ náà ti ń gùn gan, ó dẹ̀ ti ń lọ. But èyí tí mo fẹ́ ń bẹ̀ lénìí, so ó ní pé àáfàá Tọ́lá Bunu Mustapha Ash-Shi'i, tí ọ̀rọ̀ yìí bá ń dọ́dọ̀ yín àti gbogbo àwọn tí wọ́n jẹ́ nasirukum, so kí wọ́n bá fi Ọlọ́run bẹ̀ wọ́n, pàápàá jùlọ àwọn bàbá wa Wazirul Markaz, kí wọ́n bá tún rú àwọn tí wọ́n fi ránṣẹ́ níjò ní òun, àtúnretí kí wọ́n tún bá fi rú ẹ̀rí míì ránṣẹ́, àmọ́ kí wọ́n wá fi kún fún àwa tí a wà lórí firqa alùsùnàtì wal jamaa, kán fi kún fún wa, kán wá fi kún fún àfa Tọ́lhánà àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n wà lórí firqa ṣíà yẹn, pé kán jọ̀ọ́ kí wọ́n jìnnà sí irọ́, kí wọ́n jìnnà sí irọ́. Èmi yóò máa jẹ́ ìkórìíra fún mi, so kí n máa kọ́ jẹ́ pé síbí a fẹ́ fi ìmọ̀ hàn àtòdodo ẹ̀sìn ni. Alákọ̀ọ́kọ́, àwọn kankan bẹ tá a gbọ́dọ̀ jìnnà sí, bí èbú, àbá ń bú àwọn àfa ara ẹni, bó ṣe jẹ́ pé ẹni tí bá ti ń bú sọ̀hábà, so kò sẹ́ni bọ̀dì tí ò lè bú ẹni tí bá ti ń ṣépè. But eléyìí àwùjọ Nàìjíríà la wà. Èèyàn bá wà ní London, èèyàn bá wà lamẹ́ríkà, èèyàn bá wà ní Iran, èèyàn bá wà ní Iraq, èèyàn bá wà ní Egypt, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa hum Nàìjíríà. So ìdán, so àwa làwọn èèyàn ń wò tí wọ́n sì fẹ́ kọ́ ẹ̀sìn látara wa. So kò ní dáa káwọn ẹlòmíì tí èsì mùsùlùmí kí wọ́n máa wò wá, káwọn á rí i. No, ọ̀rọ̀ mímọ̀ ni, ẹ jẹ́ kí wọ́n ṣe káwọn èèyàn ó rí example dáadáa lára wa. So mo gbọ́ àsí tí lecture tí àáfàá Tọ́lá ṣe ní àná, so láti òkè rẹ̀ dé parí, kan méjì náà ló kún bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, èébú. So ẹlẹ́ẹ̀kejì, òun náà ní irọ́. So falhamdulillah, àwọn waziri markaz wọ́n ti fún wa ní clue tá a lè fi yanjú ọ̀rọ̀ yìí. Tí nǹkan kan bá ń dàrú mọ́ lọ, ẹ já padà sínú Alukurani, síbí àdíìsì ni àwọn ò gbàgbọ́, ẹ̀yin náà ò sì gbàgbọ́. So but kò nídìí kí a máa parọ́ mọ́ra wa. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí àfa kan tún pa ni mo tún fẹ́ fi hàn sáyé kí ṣé ẹ̀sìn ń tẹ̀ ń ṣí ẹ̀ ní àwọn ẹ̀yin tẹ̀ ń ṣí ẹ̀ program àfa tẹ̀ ń comment ń bẹ̀. Ẹ̀yin lè rò pé ẹ kàn ń ṣí ẹ rẹ̀ torí pé ẹ hate àwọn fíríkọ̀ alùsùnà, ẹ ń ṣí ẹ rẹ̀ torí pé ẹ hate Kamilu Abdulkarim Al-Adabi, bóyá àbẹ́ hate àfa rẹ̀ Sheikh Kamaluddin Al-Adabi alayhi rahmatullah, àbí ẹ hate fíríkọ̀ ẹ jàmá rẹ̀ àwọn Al-Adabi. So aburú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún yín òun ni pé bẹ́ẹ̀ ń ṣe ń ṣí ẹ rẹ̀ yẹn, sẹ́wọ̀n pé ẹ lémi lọ́rẹ̀ẹ́, àwọn ọmọ yín lẹ́ni lọ́rẹ̀ẹ́, àwọn ìyàwó yín lẹ́ni lọ́rẹ̀ẹ́, àwọn fámìlì yín lẹ́ni lọ́rẹ̀ẹ́, àwọn ni wọ́n padà máa gbọ́ nǹkan wọn. Tẹ́yìn bá rò pé múnúkúlì àjọ téèyàn lè fi jọ nǹkan pé kò sí bí mo ṣe lè máa gbọ́ tó ìyìn lè di ṣíà, àwọn ọmọ yín ń kọ́ sẹ́yìn ronú ẹ̀. So kó má jẹ́ pé ẹ̀yin náà lẹ́sùn ti ara yín ní ìgísẹ̀. So alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo bẹ̀ àáfàá Tọ́lá, ẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́ àáfàá Tọ́lá, mo bẹ̀ yín pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, ẹ má bẹ èbú mọ́, ẹ jìnnà sí èbú bó ti wù lè mọ́. Ẹni tó bá ní nǹkan tó fẹ́ wí ò nídìí èbú, báyìí kó dodo lèèyàn bá gbé dání, ẹja jìnnà sí èbú. That is one. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fi kún òun ni pé ẹ má jẹ́ àparọ́ mọ́. Wallahi lazim, ó kàn mo kàn wà lórí bẹ́ẹ̀dì, mo kàn gbọ́, inú mi kàn ń bàjẹ́ ni pé sí ẹni tí mò ń bá ṣe kí ni eléyìí, èwo ni rọ́bà yìí, ẹ nídìí rọ́. So bí èèyàn bá sọ nǹkan kan, so tí nǹkan yẹn bá sọ nǹkan kan, ẹ try láti ẹ má gbọ́ ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan kẹ́ wá dún bẹ́ẹ̀, ẹ gbọ́ gbogbo ẹ̀ lápapọ̀ kẹ́ tó wá mú yọ. Nínú rọ́tà àfa àkọ́kọ́ pa tó pa mọ́ mi, ẹ mo ti ní mọ ní play ọ̀rọ̀ àfa mọ́, mi ò ní play ọ̀rọ̀ àfa mọ́, màá kàn máa play díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. In fact, mo ti kọ́ mọ̀ kán bá ń cut ibi tí mo fẹ́ lò jáde, but ọ̀tọ̀ ni tó lọ cut. So màá kàn ara play díẹ̀ nínú àkọ́kọ́ ọ̀rọ̀ kó tó di pé ń wàá bẹ̀rẹ̀ sí ní já wọn ànádá irọ́ mi. So naam, bismillah.
Wọ́n ní arákùnrin ta àáfàá tá a dárúkọ yìí sọ wáyé pé láì.
Irọ́ tá àfa ní kọ́kọ́ pa tí mo fẹ́ já ni pé àfa ní mo ní ó pè rẹ o pé mo ní àfa wa Albani nìkan òun ló sọ haha hadisi yẹn. Tẹ bá sì rántí wẹ̀yìn àlùmọ̀ tẹ́ ń gbọ́ wa, ẹ rí i pé níjó ni mo kà á nínú àwọn tí mo kà òun ni Ibn al-Mubarak, mo ní wọ́n dọ̀ àfa hadisi yẹn. Nínú àwọn tí mo ní wọ́n dọ̀ àfa rẹ̀ òun ni àfa wa Al-Jawzajani. Nínú àwọn àfa wa òun ni Ibrahim bunu Sa'id, mo sì kà nánu. Nínú àwọn àfa wa tí wọ́n dọ̀ àfa hadisi àwọn ni Al-Muallimi. Nínú àwọn tí wọ́n dọ̀ àfa rẹ̀ òun ni Ibn Qattan. Nínú àwọn àgbà àfa wa tí wọ́n dọ̀ àfa rẹ̀ òun ni àfa wa àgbà Al-Imam Bukhari. So mo wá ní lẹ́yìn bẹ́ẹ̀ mo wá ka àwọn tíra tá ti bá àwọn àdìsí yẹn náà, àwọn tíra àwọn àfa wa ńláńláńláńláńlá. So mo ṣẹ̀ wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọ́n dọ̀ àfa rẹ̀, bá a ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn àfa tí wọ́n sọ háhà rẹ̀. Mo ní pàápàá jùlọ àfa wa Albani, òun náà tó dọ̀ àfa rẹ̀, òun ló ṣe dọ̀ àfa rẹ̀. So ẹ bá rọrọ̀ yẹn sìlìsì láti ọ̀rọ̀ yẹn, àmọ́ àfa Tọ́lá yóò lọ dúró níbi ẹyọ kan báyìí, yóò wá mú un láti lè máa fi bà yín jẹ́. Níta wí ni pé hadisi tí àfa mú wá tẹ mú wá lórí pé wọ́n ní káwọn ọmọ àwọn ilé ànábì ní káwọn ilé òun ní kí wọ́n máa jẹ khalifa, aládìsí náà ọ̀dọ̀ if nítorí ẹ̀kẹ́ ẹ ṣe fún wa ni pé ẹlẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún àdìsí lọ, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́lẹ́gbẹ̀rún àdìsí tí ó ti rinlẹ̀ tó tànàbì fi rinlẹ̀ páwọn ilé òun ní kó máa jẹ khalifa, tẹ̀sí gbà pábò sí làwọn gbogbo àwọn sọ̀hábà tí wọ́n ti jẹ ṣáájú rẹ̀ diwanullahi alaihim ajma'in, tó yẹ pé gbà bẹ́ẹ̀ pábò sí ni wọ́n ṣe. Nítorí ẹ̀kẹ́ ẹ ṣe ni pé àwa ti sọ fún yín pé nínú àwọn tíra àdìsí méjì náà ló wà sọ̀híhù, tó yẹ pé kullu ma fi hadhainil kitabayni sahih, méjèèjì gbogbo tó wà nínú méjèèjì sọ̀híhù ni. So mo rí pé mi sì sọ, mo ní a lè sọ pé àwọn mistake ò sí ń bẹ, kí mistake ó wà níbi kan ò mí pé nǹkan tó wà ní sahih. So mo kí fún mi nù. So ibi tá a bá ti máa mú wá ní Sahih Bukhari ni Sahih Bukhari ni, ó wá yà wá lẹ́nu pé nígbà tá a bá fẹ́ máa sọ̀rọ̀ tí o ní khalifa yìí, tó sì jẹ́ pé nǹkan tó wà very very important ni, tó yẹ pé lóhùn gan-an là ń jà sí, tí èsì sóhun tẹ lóhùn gan-an là ń jà sí, ẹ̀yin lẹ́yìn mú níjà, àwọn ò jà sí. Àgbọ́yé yín ló yàtọ̀, àgbọ́yé yín ò sì ní ó tako alkitabu wa sunna, ó tako alukurani tẹ́ ń kí sí wọn àfa Tọ́lá. Tó bá jẹ́ pé kò wá tako, ẹ mú àdíìsì tó fẹsẹ̀ rìn lẹ̀. Nígbà tẹ́lẹ̀ lẹ́gbẹ̀rún àdíìsì, àdíìsì méjì tẹ́ kọ́kọ́ wá mú wá, alákọ̀ọ́kọ́ ẹnu kùn, apá kan àwọn àfa ní ọ̀sọ̀híù, apá kan ní kọ̀sọ̀hí. So irú eléyìí ò ní ìrùpọ̀ ẹ̀kẹ́ mú wá lásìkò tá a ti ń fa nǹkan yìí. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ wá mú wá, èyí wọn kò sẹ́ fẹsẹ̀ rinlẹ̀ bó ṣe wúlè mọ́. Ẹ̀rí pé yìí náà ò lè lọ bẹ̀, èyí wọn sẹ́ fẹsẹ̀ rinlẹ̀ bó ṣe wúlè mọ́, torí ẹ̀rí pé àti gbogbo jàmbá tẹ̀ sí, ẹ̀rí pé láti jọ́ yìí náà ní ti irú àfa yìí ní sàǹtù ní sàǹtù ní sàǹtù. So ẹ nídìí kí ẹ máa fi rọ́, ẹ máa fi ṣe dáwà. So bá yá ta wí tán, ẹni àwọn àfa Sùlẹ̀mánì àwọn bí ẹ̀yà wọn ní irọ́ làwọn ṣé kò wá ẹwà àtijọ́ ní sìn, irọ́ tá a já látijọ́ yìí náà làá sì tuntun já inú mi náà làá tún fẹ́ já lónìí nísìn. So ẹ lè rí wàásì kan táwa sì kẹ́ wá sọ pé irọ́ lè léyìí tó pa. So tó bá rí bẹ́ẹ̀, ẹ já gbọ́ ní tí àáfàá tún wí. So lẹ́yìn eléyìí òun ni pé tẹ́ bá fẹ́ má àdìsí wa, àdìsí tó yẹ pé àwa gbà kọ́ sahih, bẹ́yìn náà sì gbà kọ́ sahih. Ibà ti sọ fún yín, a ní ẹ mú àdìsí jáde nù tíra tìyín náà, èyí tó yẹ pé nù tíra tiwa nìkan lẹ́ ń lọ. So àwa sì mà á sì sọ fáwọn èèyàn èyí ṣe tẹ́ ẹ̀ fi lè mú wa bá di tó wà lọ́dọ̀ tìyín náà ṣe pọ̀ tó. So a sọ fáwọn èèyàn lónìí idhnillahi ta'ala. Náà ẹ já gbọ́ irú alákọ̀ọ́kọ́ tá a fà pa tí ń lọ dúró mbẹ́ ọ̀yá.
Sí èkó wọ́n ní àdìsí ọ̀lẹ́sẹ̀ lẹ̀. Sẹ́ni tí mo ka yìí torí ẹ̀yàn wọn ya mùsùlùmí yòókù ni mo fẹ́ fi ṣe láǹfààní.
Ẹ máa gbọ́.
Láti fi sọ wípé àdìsí mo kà lákọ̀ọ́kọ́ yà tẹ́lẹ̀ yọ àdìsí ọ̀lẹ́sẹ̀ lẹ̀.
Ọ̀rọ̀ tá a fà yìí sọ yìí kó òun fẹ́ fi ṣe yín láǹfààní, ó fẹ́ fi sìn yín lọ́nà ni. Ẹ rí nísìn, ó fẹ́ fi sìn yín lọ́nà ni. Gbogbo ọ̀rọ̀ tá a fà tọ́lé ha sọ lórí fídíò tó ṣe lọ pátápátá látòkè ní alifi ya ìlàyà ìyá irọ́ ni. Kí ni dé àfà Tọ́lá? Ẹ dákun torí tọ́lọ́run, ẹ já dúró lórí píríncípù mùjádàlà, à ní fi irọ́ kún. Irọ́ ló burú jù bí gbogbo nǹkan. Tó tá sí irọ́ bá padà tú, àwọn yóò hate yàn, wọ́n hate yàn. Èmi ń sọ fún yín, ṣé alátòkè délẹ̀ wọn tí wọ́n fi mọ ilé wọn, irọ́ ni. Ẹ gbọ́ nísìn.
Iye ọ̀kan àfa kan bí torí pé ó ní kí n mú àdìsí wa ọlẹ́sẹ̀lẹ̀ kọ̀ lẹ́sẹ̀lẹ̀, wọ́n ní kọ́ kà kí sáàmù wa mo sì.
Mo sì ti proof gbogbo àwọn àdìsí tí wọ́n mú wáyé nísìn pé kì í ṣe bóyá kò sẹ̀ lẹ́sẹ̀ lẹ̀. Gbogbo àdìsí méjèèjì kò sí ìtọ́ lẹ́sẹ̀ lẹ́m̀bẹ́. Sẹsẹ̀ rẹ lẹ́yìn múnkàrù ni.
Tọ̀hún ni àṣẹ láwọn àfa kan tí wọ́n sọ yìí rẹ̀ tálákọ̀ọ́kọ́, ó sì yẹ pé àwọn àfa tí wọ́n dọ̀ àfa rẹ̀ lọ́pọ̀ jù.
Yìí, subhanallah.
Síbi Albani èèyàn ni, ó lè ṣàṣìṣe. Àwọn èèbọ̀ àfa
Ọwọ́ mi sì tẹ́ ibi kan ní o.
ó lè ṣàṣìṣe.
Tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gẹ́gẹ́ lélẹ̀. Sorry. Bí mo fẹ́ gbọ́ gẹ́gẹ́ lélẹ̀ tá a fà ní Mọ́lá Albani nìkan ni ó yẹ gbọ́. Ọwọ́ mi sì tẹ́ kíní ẹ̀.
Ilé wọn tí wọ́n fi mọ ilé wọn.
Ẹ má bínú, ẹ kàn hold on a little bit.
Ẹ gbọ́ nísìnyí.
Ìyẹn ọ̀ka àfa kan mi torí pé ó ní kí n mú àdìsí wa, ó lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ lẹ̀, wọ́n ní kọ́ kàwọn kí sáà mú wa mo sì.
Mo sì ti proof gbogbo àwọn àdìsí tí wọ́n mú wáyé nísìnyí pé kì í ṣe bóyá kò sẹ̀ lẹ́sẹ̀ lẹ̀. Gbogbo àdìsí méjèèjì kò sí ìtọ́ lẹ́sẹ̀ lẹ́mẹ̀ sẹsẹ̀ rẹ́lẹ̀ yìí múnkàrù ni. Tọ̀hún ni àṣẹ láwọn àfa kan tí wọ́n sọ yìí rẹ̀ tálákọ̀ọ́kọ́, ó sì yẹ pé àwọn àfa tí wọ́n dọ̀ àfa rẹ̀ lọ́pọ̀ jù.
Ẹ gbọ́.
Ẹnìkan wà ní ẹ ṣebí Albani èèyàn ni, ó lè ṣàṣìṣe. Àwọn èèbọ̀ àfa ó lè ṣàṣìṣe. Ẹni tó tóbi lọ́kàn mi ju àfa Albani lọ, tó tóbi ju wọn lọ, tí ó sì tóbi ju àfa Albani lọ, tí fi wọlé Ọlọ́run sùn, Alájí àgbà ni, Alájí àgbà ni. Tó tí wọ́n ṣe wá tóun ni bí wọ́n ṣe tónu ọkàn mi tó yẹ pé nǹkan kan ò lè fẹ́ wọ́n bá fọ́ bá kọ́ wọn lára báyìí mi lọ́kọ̀ọ́.
Ẹ bá share program ẹ jọ kó lè dọ́dọ̀ àwọn èèyàn. Ẹ bá share rẹ̀ méjì mẹ́ta, ẹ tag àwọn èèyàn kí wọ́n lè ṣàǹfààní bẹ̀.
So ká gbé Bukhari, ká gbé sẹ́gbẹ̀ẹ́ Albani, ṣàtánà máa bí na sàmà ìwà art, wọ́n sì fi wíra wọn.
Ìfẹ́ kẹ́ gbọ́ níbi tí mo sọ̀rọ̀ Albani dé ni o.
Wallahi bó ṣe rí nu. Ẹ mọ bí sánmà gbogbo nǹkan bó ṣe rí nu, bẹ́ẹ̀ ni Albani ṣe jẹ́ sí àwọn aláwọn tí wọ́n àfa Bukhari wà sọ pé dọ̀ yìí fún àfa Albani wà ní kìnìkan, ó ṣe mistake ni. Sọ̀rọ̀ àwọn mistake tí wọ́n ṣe nìyẹn. So bọ̀tò ti bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sọ pé ká fi rinlẹ̀ pé àfa Albani nínú àwọn àfa tí wọ́n sọ yìí, wọ́n sọ ha rẹ̀ náà, òun náà ló sì sọ ha rẹ̀. Àwọn àfa àtàdọ̀ àfa rẹ̀ lọ́pọ̀ jù yìí ń ṣe wá kọ́ ni mo fẹ́ lò ó sọ yìí kò sọ yìí, mo ti ní ìtọ́ bá ti mú wá, so èyí tẹ̀lé.
So ẹ rò pé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ wọn. So torí bẹ́ẹ̀ wọn làfà àfa wa lọ́dọ̀ pé àbá ní bí tí mo ti wá sọ̀rọ̀ Albani pẹ̀lú ara ọ̀rọ̀ kọ́ọ̀tì jáde yìí wọ́n ṣe ẹni tí mo bá dá lójú èsì báwọn, ẹni tí mo bá dá lójú èsì báwọn. So lórí eléyìí tí mo fẹ́ sọ nìyẹn. Then káṣẹ̀ wá lọ bí ti ìní gangan ara tàná tó yà àfa ṣe náà nìyẹn o. Then àfa tún sọ̀rọ̀ lórí báyìí, mo kọ àwọn díẹ̀ díẹ̀ kalẹ̀ níbí báyìí. So nípa hadith yẹn gangan pé táwọn àfa fi ní ọ̀dọ̀ ìfù, so ìlà kan ni torí pé ṣẹ̀ríkù wà ń bẹ̀, so mudalisu ni. So kí wá ṣe ṣẹ̀ríkù nìkan ló wà ń bẹ̀, àti kọ́sìmù náà, àwọn méjèèjì. Kí wá ṣe méjèèjì òun nìkan ló jẹ́ káwọn àfọ̀ dọ̀ àfà rẹ̀, àfà Tọ́lá. Nínú àwọn oríṣi tí wọ́n fi dọ̀ àfà rẹ̀ ni pé ànàánà náà wà ń bẹ̀, ànàánà òun náà wà ń bẹ̀ láwọn tí wọ́n fi dọ̀ àfà rẹ̀ nu. So àwọn àdìsí sì wà tó fẹsẹ̀ rinlẹ̀ tí ń bẹ lọ́dọ̀ wa tí ń sọ̀rọ̀ ń pa níta nàbí filẹ̀ yìí, èyí ṣe tá àfà tọ́lẹ́ ọ̀lọ́ mu tọ́sọ̀ yìí lọ́dọ̀ tiwa, tọ́sọ̀ yìí lọ́dọ̀ tìyín náà, tó fi jẹ́ pé èyí tí ó dàrú dúlẹ̀ òun lẹ̀ lọ mú. Ọlọ́run sì sọ fún wa àwa àti yín náà Al-Qur'an, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń gbọ́ ẹ̀ tẹ́ ń gbọ́ kìnìún yìí, Suratu Al Imran aya ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní huwa alladhi anzala alayka al-kitaba, òun lòún sọ Al-Qur'an kalẹ̀, mínú ayatun muhkamat, àwọn kan bẹ tó clear kò múrù jù dání, hunna ummul kitab, Ọlọ́run láwọn yìí gan-an nìyá tíra, wa ukhra àbí wa ukharu mutashabihat, àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé àwọn ẹni mímọ̀ kan ní ọgbọ̀ọ́yé ọjọ́ra wọn. Ọlọ́run ní fa'amma alladhina fi qulubihim zaygun, ẹ̀rọ àwọn tí wọ́n fẹ́ sìn sí bí àwọn ṣé àwọn yìí àtàwọn míì nínú àwọn al-mutasawwifi, nínú àwọn Sufi, àwọn míì nínú wọn, ní gbogbo wọn, àwọn míì nínú wọn tí wọ́n fẹ́ kan sí, tí wọ́n fẹ́ sìn Ọlọ́run sí, àwọn ni Al-Qur'ani wí bẹ́ẹ̀ o, fa'amma alladhina fi qulubihim zaygun, ọ̀rọ̀ àwọn tí wọn ò ní kan sí, wọn lẹ́sìn sí, fayattabi'una ma tashabaha minhu, èyí tó bá jọra wọn tí ò kílẹ̀ wọn, èyí tó kílẹ̀ wọn ò ní tẹ̀lé, èyí tí ò kílẹ̀ ni wọ́n máa tẹ̀lé, ibtiga alfitina, láti fi dá wàhálà lẹ̀, wabtiga àtàwílì, wọ́n máa lọ Ọlọ́run. Ọlọ́run máa yà alámù tàwílà illa Allah, ẹ̀ kàn lọ Ọlọ́run ni, ẹni tó mọ ibi tí ọjà sí gangan Ọlọ́run ni, warasikhuna fil ilm, àtàwọn tí mọ àwọn jìndò. So ìdán àfa Tọ́lá àti gbogbo ẹ̀yin ṣíà, Linatajanab, ẹja jìnnà sí al-mutashabihat, pàápàá jùlọ níbi debate tá à ń ṣe yìí, ọ̀rọ̀ tá à ń yanjú lọ yìí. So èyí tó clear tí ó tètè yí àwọn èèyàn, tí ó tètè jẹ́ wọ́n mọ̀nà. Ẹ ṣeun, Ajé Adébọ́lá Taofik, ẹ bá share, ẹ bá share, ẹ tag àwọn èèyàn mọ́. So níwọ̀nba lórí eléyìí ni. So ẹlẹ́ẹ̀kejì tí àfa Tọ́lá sọ, ó ní ó sáà ń sọ fún wa pé àmọ́ àṣegbá àṣàwò ọ̀dà àti gbọ́ èyí tó wá clear tí èyí ṣe dọ̀íf, táwọn àfọ òní dọ̀íf ni, ẹ kà á jáde fún gbogbo ayé. Ẹ má ka gbogbo àwọn. Ẹ rí i pé nígbà tẹ́ sọ ìtọ́ lọ tẹ́ sọ lọ, so àdìsí náà lẹ tún padà, ó yẹ ká ti kú omi, ká ti bọ́ síbòmí. So ẹ já conclude lérí eléyìí, ẹ má mú tẹ́ bá tún jáde báyìí, ẹ má mú àdìsí tọ̀hún wa mọ́. So in fact, advice tí baba Waziri Markaz tí wọ́n gbà wá, ibẹ̀ ni ẹ já padà sí. So ẹ rí i pé wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n fún yín láwọn advice kan, ó dákẹ́ tẹ̀lé pé kẹ́ ẹ padà sórí Islam. Àwọn náà fi ń rinlẹ̀ fún yín pé ẹ̀ sí lórí Islam. Kódà wọ́n tún fi ń rinlẹ̀ fún yín pé gbogbo ẹni tí bá ń bú sọ̀hábà bẹ́ẹ̀ tí ń ṣe wọ́n ní kèfèrí ni. Kì í ṣèmi mo wí o, bá sì fi rinlẹ̀ nu tí sì ń jódodo ọ̀rọ̀. Gbogbo ẹni tí bá ń bú sọ̀hábà látẹnu Waziri Markaz, wọ́n ní kèfèrí lè ń tọ̀ ní táwa fi gba tiwọn nù, tí wọ́n ń fòdodo rinlẹ̀ látẹnu wọn, ìgbà yín tí wọ́n ń bá yín rìpíìtì ẹ̀ báyìí pé kèfèrí lẹni tí máa ń bú sọ̀hábà tí ń ṣèpèlé wọn, wọ́n sì ní ẹ padà so sójú ọ̀nà tọlọ́hun tọ́tọ́ pọ̀n. So eléyìí náà, so tedlis tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí, ẹ̀yìn yẹn wa mẹ́ta náà làdísì: a ní sahih, a ní hasan, a ní dọ̀if. Àwọn ibi tá a fẹ́ lọ ní òun níbi dọ̀if. Hasanu ó gbé pẹ́ẹ́lí ni, sọ̀híhù gangan làdísì, àdísì tó fẹsẹ̀ rinlẹ̀ gan-an òun gangan làdísì tá a máa mú ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ní àgbọ́dọ̀ gbára lẹ́rìí kan tí ò táfi àfìsìn náà láyé, àfìsìn náà lálùkì, àmọ́ ká máa fi ẹ̀rí kan tí àwọn èèyàn lé tẹnu wà lórí, àgbọ́dọ̀ máa fi rúyùn sẹ̀sìn. Bàbá sẹ̀sìn, á sẹ̀sìn pẹ̀lú kọ̀tọ̀ ayò nurse, àwọn tí ò kò àwọn nasun la yahtamilu la yani nasun sarih gairu muhtamilin lima'anin kathira. So eléyìí ni ó jẹ́ kẹ́mi mùsùlùmí ó balẹ̀. So irú àwọn nasu tá a fẹ́ ní ti ọ̀dọ̀ yín nù tó ti bá wọn nísìn. So tadlisul isnad, kí àfọ̀ jẹ́ mudallis. So tí ń jẹ́ tadlis àbí tadlisu náà tún ní oníranran. So a ní tadlisul isnadi, tadlisul shuyukh, tadlisul taswiya, lóríṣiríṣi ìran. But irú tí àáfà tó wà ń bẹ̀ yìí, àáfà ṣẹ̀ríkù yìí, tẹ̀dílísù ti tiẹ̀ ọ̀làgbára, torí ẹ̀ làwọn àáfà fi dọ̀ àáfà rẹ̀. So àáfà wa bá ní tẹ wá lọ́dọ̀ àáfà rẹ̀, tẹ lọ́sọ̀ háhà rẹ̀, táwa náà sì ti wí bẹ́ẹ̀, kí ti pẹ́yìn lẹ́ wí bẹ́ẹ̀, àwa náà ní ọ̀sọ̀ háhà rẹ̀ ní àáfà wa bá ní. Ṣùgbọ́n sísọ háhà tí wọ́n sọ háhà rẹ̀, wọ́n gbé ìdájọ́ lé pé ọ̀sọ̀ yìí, wọ́n wá ní bíṣà wáhìdì yìí pẹ̀lú àwọn míì, àwọn àdìsí míì tó wá tí èé ṣe sígà yìí, torí sígà òun gangan tí èé ṣe expression wọ́ọ̀dù tí ó wà níbi eléyìí òun ní khalifa tẹ́lẹ̀ òun gangan, òun gangan ló ní problem. Kì í ṣe pàdísì òun ni àdìsí tẹ̀ ń wí òun ni a ti kà fún wa sọ yìí Muslim jò ní àtàwọn mìta tún ká. So a ti sọ fún yín pé àwọn sọ̀hábà tí wọ́n gbà àdìsí yẹn alátọ̀dà nábì 20, wọ́n lé ní 20 something sọ̀hábà ló gbà wá. So ṣùgbọ́n àdìsí eléyìí nínú àwọn kálukú wa ń gbà pẹ̀lú different expression. So expression eléyìí gangan òun làwọn àáfàá wa ń kó gíbò pé kò sí ń tọ́jọ́ irọ́ lélẹ́yìí. So dọ̀ífù ni, so a lè lò ẹ lo àwọn míì táwọn náà ń túmọ̀ sí léyìn, ẹ wá lo àwọn kan bẹ́ẹ̀ o, tá a sì gbé àwọn hadisi náà jáde. Mi ò fẹ́ máa play ọ̀rọ̀ yín mọ́ torí kọ́ mọ̀ gbà mí ní àsìkò. So bí eléyìí náà ṣe bó ṣe jẹ́ nìyẹn. Then èyí tí ó kù tí mo fẹ́ fi kún tí n fi mú ètò, torí pé mi ò rí nǹkan kan tá a fà wí, ọ̀rọ̀ ọjọ́ nínú làáfà tún ó tún repeat padà. So but àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó kàn wá ń bẹ̀, òun náà ni mo fẹ́ kọ́lọ́hún kó ṣe ní ọ̀rùn fún wa. Then ẹlẹ́ẹ̀kejì, àáfà wa mú hadisi kan wá. So ó ní ó kọ́kọ́ ní a sọ fún wa pé Alminawi kìí ṣe alùsùnà, àṣàríyù ni. Tó bá jẹ́ pé gbogbo mùsùlùmí Lẹ bá kó papọ̀, àfàtọ́ lásán, gbogbo mùsùlùmí lẹ bá kó papọ̀ bima fihim asòfíyà. So a gbà pé àfa Minawi ara wa náà ni, pé torí pé lọ́dọ̀ àwa, so àwọn tí wọ́n ní àkọ́ ìdù àṣàríyà, so àtàwọn tí wọ́n ní àkọ́ ìdù mọ́tòrídìyà, láwọn tí wọ́n bá tẹ̀lé Abal Hasan, torí pé nígbà tó ó padà padà níbi àwọn nǹkan kọ̀ọ̀kan, ẹni tó bá padà pẹ̀lú ẹ̀ alùsùnà lòun náà, ẹni tó bá padà pẹ̀lú àfàwà Abul Hasan al-Ash'ari, anybody tó bá padà pẹ̀lú ẹ̀ alùsùnà lòun náà. So tó bá jẹ́ pé gbogbo àwọn irú àwọn Sheikh Adamu nísìnyí àti gbogbo àwọn àfàwà ńlẹ̀ Yorùbá àṣàríyà ni wọ́n. So tó bá jẹ́ pé gbogbo mùsùlùmí lẹ̀ ń bá wí, ẹ kó gbogbo wa papọ̀. So àwọn tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí nísìnyí, àwọn tí wọ́n kalẹ̀ dúró lórí alùsùnà òun lẹ̀ ń bá wí, òun náà ló jẹ́ àwọn àmà yẹn. Tó bá jẹ́ pé rúmi náà wí òun ni kò sí ń bẹ̀, gbogbo àwọn afáàtẹ̀ ń pa pé àwọn àfáà wọn ni o, àwọn àfáà wọn ni o, alẹ́ ànúnátí alẹ́ àkìníkan, gbogbo wọn kò sí kankan tó jẹ́ àfáà alùsùnà wal jamaa nù títí tẹ́ fi púrúfù ẹ̀ fún wa, àṣàríyà ni wọ́n. So tá a bá ń púrúfù ẹ̀ fún yẹn, kàn dé ẹ̀ kàn máa ṣáàtà ẹnu, no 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 no, kò sí ní tọ́jọ́ gbélé yìí ni. So ẹnìkan sọ fún mi inú àwọn èèyàn mi tí wọ́n fẹ́ bá mi kọ́ọ̀tì ibì kan wá ní ibi tí mo wá fẹ́ lọ, tí mo fẹ́ ti fẹ́ járọ̀ àfáà ni mo dé, mo sì fẹ́ kẹ́ kọ́ọ̀tì ẹ̀ jáde, gbogbo ayé ó rí bẹ́ẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí àfáà máa ń pa. So ẹ jẹ́ kí n wò bóyá mo lè play àárín yìí. Tí n bá wá rí play, torí mi ò ṣe màá kàn ọ̀rọ̀ àfáà ti sú mi pẹ̀lú àwọn ọ̀rọ̀ lọ́tún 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 lọ́sì. So tẹ bá fẹ́ jáde, kẹ́ jáde lẹ́ẹ̀kan náà, ká ṣe mọ̀nà kọ́ṣà kí gbogbo ayé ó rí lẹ́ẹ̀kan náà. 1 hour, 2 hours, 3 hours ní kó connect wa, gbogbo ayé ká wà ń bẹ́ẹ̀. Wo à ń lọ ṣe ìṣẹ́jú 5, ìṣẹ́jú 7, à ní níta fẹ́ fàyè táìmù ṣe kọjá gbogbo yamayama yìí. So àfáà Tọ́lá, mo rọ̀ yín, ẹ dákun, ẹ já jáde, ẹ já hadada maw'id, ẹ já hadada maw'id. So ká wá pàdé, so ká wá pàdé. Èyí ń lọ dájú, a kàn máa gbé sí táìmù ara wa, máa wé sí dátà àwọn èèyàn. No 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 no, wo à ń ṣe ìṣẹ́jú márùn márùn, à ń sá wọlé nǹkan kan, mi ò ráyè gbogbo eléyìí tó jẹ́ pé èyí tó wù mí. So ìmọ̀ ká ṣe lórí Ọlọ́run ṣe ó rọrùn náà, gbogbo nǹkan tá a fi ṣe náà wà tí kálukú ọmọ wàlẹ̀ kan náà, àbí ká sì dá ọjọ́ ká pàdé Nàìjíríà, gbogbo ibi tó bá wù ní kẹ́ ká pàdé. So yín ò ní, but ká kàn máa ṣe ìṣẹ́jú márùn márùn, ká máa sá, ká máa búra wa náà, mi ò sí fún gbogbo eléyìí ò ní tí bá fẹ́ fìmọ̀ rinlẹ̀ ni. So èyí ò ní kẹ́ ronú sí, kẹ́ dákun torí títọ́ Ọlọ́run àti sànẹ́bí sallallahu alaihi wasallam. Náà ẹ jẹ́ n wá wo ìtẹ́ play ní àná yìí tí mo fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ má bínú.
Àáfàá àwọn ẹyọ kan tó sọ haha, àáfàá wa Al-Albani, àáfàá àwọn ẹyọ kan tó sọ haha.
Aláìfi ọmọ tani wọ́n tún sọ pé o àlìmọ̀náwí sọ̀rọ̀ wá sọ pé wọ́n nígbà wọlé.
Ẹ máa gbọ́.
Kò tiẹ̀ sí problem bọ́yọ̀ tiẹ̀ tí wọ́n ní ẹ̀rí kan wọ́n wá present ẹ̀rí rẹ̀, ẹ̀rí tó wá present náà ni wípé.
Àáfàá Tọ́láhá tún sọ̀rọ̀ nípa Abu Ya'la, Abu Ya'la al-Aslami, ẹ tún sọ̀rọ̀ nípa wọn tó bá yẹ pé lẹ́yìn náà ni a ti sọ̀rọ̀ Yahya bunu Ya'la al-Aslami, a ti sọ̀rọ̀ rẹ̀ níjó ní so pé irọ́ lẹ pamọ́ àáfàá wa Ibn Hajar al-Asqalani, ẹ sì ń bà wọ́n jẹ́ lójú àwọn èèyàn, ẹ sì jáde kẹ́ tọrọ àforíjìn tó sì jẹ́ pé irọ́ ni tá a sì púrúfù ẹ̀ jáde dìsín láti sọ pé ẹ tọrọ àforíjìn lórí irọ́ tẹ̀ ń pa, ẹ tún sẹnu náà ni. So ẹ bẹ̀rù Ọlọ́run lórí gbogbo ohun tí ẹ bá fẹ́ sọ. So eléyìí tí ẹ wá mú wáyìí, ẹ wá lọ́yìn ní ẹ mú nípa ẹ mú àdìsí kíní wá, àdìsí tó wà nù Musnadu al-Imam Ahmad. So ẹ mú yẹn náà jáde. So bóyá kí n fi yín láìkẹ́ kabẹ̀ náà.
Tòun ti bẹ́ẹ̀, Ahmad Yusuf Yaduma Yalarifi, àáfà Kamil Aladabi àti àáfà Alálùbọ́sà ń làwọn ò ní gbà wọlé. Torí pé kí ni? Torí pé ó tako ìfẹ́ inú ara wọn.
Àwa kọ́ la láàní gbà wọlé, àwọn àfáà ní onímọ̀ wọn ni ikú ṣe tíra mi mo ti kà á nísìn, a sì proof ẹ̀ fún yín, agbéjáde. So kì í sàwọn alaka, àwọn àfáà ni wọn ò gbà wọlé, wọ́n sì ní reasons, àwọn reasons wọn náà wọ́n sì gbé kalẹ̀. So àwọn ni wọ́n sì ní mọ̀ hadith, àwọn ahadithu míì sì wà tó wà sọ̀híhà tí ń sọ̀rọ̀ nípa ntẹ̀sán, èyí ṣe tẹ̀ mú wọn wá síbẹ̀ lẹ́ẹ̀lẹ́gbẹ̀rún.
Torí pé wọ́n fẹ́ kí àáfà Kamil Aladabi kò di ṣíà.
Ìran mi tí fi tá fi wọlé sọ lọ́hùn ní yá di ṣíà, bí èèyàn bá lè yẹn fẹ́ di ṣíà, pàápàá jùlọ ru ṣíà tí èèyàn fẹ́ di kèfèrí nù, Ọlọ́run má jà lè di láíláí, má jà lè. So n tí mo sì sọ ìkú mẹ́ torí pé ẹ lè rí mú atálẹ̀kẹ́ àwọn Ọlọ́run òfìdé. So ẹni ẹ wá tún sọ̀rọ̀ pé à ń tu bákan bákan, bí túmọ̀ rẹ̀ gan ṣe rí nìyẹn. Tí ì bá wá ṣe bẹ́ẹ̀, ẹ mú nǹkan míì wá tí ó bá kí pé Ìtumọ̀ tẹ́ ẹ fún un, ẹ mú wá ní alukurani náà. So alukurani sáà ni alimasdarul awwal. So khilafa nabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn náà sọ pé ànábì ò lè kú láyé kọ́mọ́fẹ́ nìkan lẹ̀ tí ó jẹ́ àlífà rẹ̀, nǹkan tó tóbi inú ẹ̀sìn ni. So tí nǹkan máa tóbi báwọn, kádìsí ọ̀sẹ̀ tó sọ, alukurani ni ó náwó sí. So kádìsí ó tó sọ, alukurani ni ó náwó sí. Ibi bẹ́ẹ̀ mo ti fẹ́ ká gbá advice tí Waziri Markaz gbà wá àtẹ̀yìn náà, ẹ jẹ́ àjọ padà sínú alukurani ní tí ó ṣe ìsìbátú maza abtum ilayhi min alukurani, ẹ mú jáde fún wa, ẹ mú jáde fún wa. So tó bá jẹ́ pé ẹ bá gbà láàyè an yakuna alukur'anu hakaman baynana, gẹ́gẹ́ bá alukur'ani bọ́lọ̀ ṣe pè wá lé tó ṣe pè wá sí, ẹ já gbà alukur'ani láàyè kó jẹ́ hakam, kó jẹ́ ní tí ó jọ́ọ̀jì, kó jẹ́ ní tí ó jọ́ọ̀jì láàrin wa. Tó ti bá wọn nísìnyí, àmọ́ ẹ sọ̀rọ̀ yín lọ náà, mo fẹ́ já àwọn ọ̀rọ̀ kan yẹn sí.
Ẹ wo àbòsí àwọn sàlàfíà.
Àwọn ọ̀rọ̀ àáfà tọ́lá òun la bẹ̀rẹ̀ sí ní jábàá yìí.
Tó bá ti gbé àdìsí kan ti fẹ́ fún àwọn ará alẹ́, ó takò àwọn òòṣà wọn, wọ́n wá ọgbọ̀n láti dọ̀ àáfà àdìsí yẹn. Tòun ti gbé àáfà tó ní tíra ládìsí lẹ́sẹ̀.
Àáfà tọ́lá, ẹ máa sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ, ẹ nídìí èébú. Àwọn ò ní òòṣà sáwọn sọ̀hábà pè wọ́n lóòṣà fún yín. Àwa tó ń sọ fún yà tó fi ń rinlẹ̀ páwọn sọ̀hábà wọn yìí sì màsùmùn, wọn yìí sẹni tí ò lè ṣẹ̀ gbogbo tó sọ̀dára mí ni home. So àwọn àṣìṣe, àwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́run tó ṣẹlẹ̀ látọ̀dọ̀ tiwọn, bóyá báyìí, bóyá báyìí, bóyá báyìí. So ṣùgbọ́n ẹ̀yin lẹ́yìn láwọn kan màsùmùn náà ni wọ́n sáwà là ń bòsà bẹ́yìn. Dákun.
Lẹ̀ wọn làwọn nígbà àdìsí yẹn wọlé. Inna lillahi wa inna ilaihi raji'un. Eléyìí àkọ́kọ́, ẹ má gbàgbé mistake tí wọ́n ṣe ni wípé wọ́n rò pé tá bá ti lọ sínú tíra biography, tá bá ti rí pé wọ́n ti jàrá àárọ̀ wí kan àdìsí tó rọ́ yẹn bá ti wà mẹ́ o, automatically á lọ jù sínú gọ́tà ní. Rárá, wọ́n yìí ṣe bẹ́ẹ̀.
Àfa tọ́lá, ẹnu yín sá dùn ní la ilaha illallah. Ẹran tí ṣàbí tẹ tó àṣẹ gbogbo ẹ̀, ó tún yà, ẹ tún padà mú ọ̀rọ̀ ṣàbí wá gẹ́gẹ́ fún yín, àtúnjárọ̀ yín bí yín náà, ẹ̀ padà síbi eléyìí náà, èmi lẹ̀ tún sọ lọ́wọ́ yìí. So eléyìí tẹ́ ẹ tún sọ yín nìsín, àtúmọ̀ pé lọ́jọ́ iwájú náà ẹ tún sọ tó tún já eléyìí náà. Sẹ́yìn pé ẹ ti sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ti ní ẹ̀rọ wí kíníkan tó bá ti lẹ́nu, tó bá ti ṣe kíníkan, ẹ ti sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nítorí pé ẹ fẹ́ lò fọ́dọ̀ ara yín nìsín, ẹ change ọ̀rọ̀, no problem, ẹ mọ̀ nso.
Àdìsí ìmọ̀kọ́jẹ́ sọ̀híhù ní sáàtì yìí, àwọn sọ̀híhù ní gẹ́rì yìí yóò ti yé yín ẹ bá mọ̀ nípa yín nípa àdìsí. Tòun ti bẹ́ẹ̀, ẹ̀rí pé nìkan wá sọ nínú wọn, ó ní àfa Al-Albani nìkan lọ́wọ́ tẹtíkẹ́tì àdìsí yìí. Ọlọ́pàá mọ̀sẹ̀ ọlálẹ́mọ̀kan, ǹjẹ́ Al-Albani nìkan lọ́wọ́ tẹtíkẹ́tì àdìsí yìí? Rárá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa àwọn ló sì wọ́n tẹtíkẹ́tì ẹ̀. Ṣé gbogbo àwọn àfa tí ó sọ gbọ́dọ̀ àfa àdìsí yìí, àwọn àfa yẹn ọ̀dọ̀ àfa àdìsí, àwọn àfa tó àfa àwọn rọ́wí kọ̀ọ̀kan náà àdìsí ni.
Àfa àtọ́lẹ́ ṣe máa ń tẹ̀ ń wí báyìí, wọ́n dọ̀ àfa rọ́wí àdìsí, wọ́n ti wá dọ̀ àfa àdìsí. Ṣebí tẹ́ ń sọ fún wa ń jò nípa ọ̀rọ̀ ṣàbí pé níbo ni ṣàbí ti gbọ́, níbo ni ṣàbí ti gbọ́ dọ̀yìfù làdíìsì náà, àyìn kìíní kan ní àní hasanu ní hasanu ni wọ́n pè é. Ìtumọ̀ hasanu ni pé kódà ní ìsìn ẹ̀ mà ti tún lo hasanu. Àfa àtọ́lá, ẹ ti ń lo hasanu báyìí. Ẹ gbàgbé àwọn, ẹ mọ̀ pé irọ́ ìpẹ́ tí máa fi jára wọn, irọ́ ìpẹ́ tí máa fi jára wọn náà, ẹ máa sọ̀nsọ̀.
Ìyàtọ̀ wà kí wọ́n tó àfa àdìsí àti kí wọ́n tó àfa.
Ìmọ̀ bóyá àwọn èèyàn ń tẹ̀lé wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Àfa àtọ́lẹ́ ẹ̀rí pé ó múra ṣàbí ni ó, ṣàbí ni ó, tádìsí wọn fi ṣe kíníkan ni ó ní ìsìn báyìí. Ní ìsìn ó ti wá gbà pé ẹni tó bá ti gbà díìsì wá, tó bá ti ní problem tí kílẹ̀ kíkan bá ti bá díìsì báyìí, ó tún lóyún kìí sàdíìsì náà tó ń dọ̀ yìí fún wọn báyìí, àwọn ọ̀rọ̀ wí tún ni ọ̀yá mọ̀ nsọ.
Wọ́n kò yé wọn, kọpikọpi náà ni, ẹ má jẹ wọnú rẹ̀ ní ṣókí. Ẹ máa ẹnu Islam, ẹ jẹ́ ká wá bọ́ sínú tíra, ká wo àwọn àáfàá tí wọ́n authenticate àdìsí yìí, ká wá wo táwọn àwọn yálùmọ̀ yà alárífín àti àáfàá alálùbọ́sà àti àáfàá kámìlà ládàbí, ká wo tí wọ́n fẹ́ sọ nípa àwọn àáfàá àwọn tí wọ́n authenticate àdìsí yìí.
Ní tí ọmọ kankan pa àdìsí.
Wọn ni àbẹ́ ìní aláìmọ̀kan lẹ́ẹ̀mọ̀ wọn ara yín. Ẹ máa nínú Islam, tíra àkọ́kọ́ tá a kọ́ fẹ́.
Gbogbo àwọn ebú tẹ̀ ń bú yìí, àfa àtọ́lá onímọ̀ èsì báwọn àfẹ́ kò sí à ń búra ẹ níbi ẹ sọ̀rọ̀ kẹ kó àwọn ẹ̀rí yín jáde tó wà sahih, ẹ sì mọ́ parọ́ ńbẹ̀. Ẹ kíní kan gba àwọn ebú tẹ̀ dọ́gbọ́n bù ẹ nídìí rẹ̀, ìbọ̀rọ̀ mímọ̀ ni ẹ̀já ẹ máa sọ̀nso.
Ẹ má gbàgbé alimọ̀nà wíjọ authenticate rẹ̀, Abu Ya'la òun náà authenticate, ọdún mélòó? Ọdún 2. Ẹ jẹ́ wá mú àáfàá mi wá. Ẹ máa nínú Islam, ẹ rí pé Ahmad Yusuf Yalma yìí, ó ní àdìsí mo kà ní Faidul Qadir, ó náà fẹ́ lọ kà nínú tíra Musnad àfa Ahmad ibn Hanbali, àbí ọwọ́ àkàwé. Ẹ jẹ́ ká lọ sínú tíra Musnad al-Imam Ahmad ibn Hanbali al-mutawafa 241. Ẹ jẹ́ ká lọ sínú tíra àfa ètò kú ní 241.
Tẹ́ bá lọ júùsù 35, èyí tá Amadu ká yẹn náà ni o. Tẹ́ bá lọ Muasasa Risala, ó yẹ lọ sí page 456, ẹ lọ síbi hadith 21,578. Hadith tá Amadu ká náà nìyẹn o. Ìyẹn ni pé èyí tí mo kà ní Fathul Qadir, ó náà fẹ́ tẹ padà sínú tíra Ahmad ibn Hanbali. Ìgbà tó wá débẹ̀, ìgbà tó ka àdìsí yẹn tán, ó wá ní àdìsí yẹn wípé kò lẹ́sẹ̀ lẹ̀, dọ̀yìn fújìdá aró oko kọ̀mọ́tẹ́ pẹ̀lú dọ̀yìn fújìdá.
Àfa Tọ́lá, ẹ̀ nídìí láti máa bí ebú, ẹ sọ̀rọ̀ mímọ́, ìgbélé yìí ò sí lára rẹ̀ náà.
Ó ní dọ̀yìn fújìdá, kí ló dé? Ó ní torí Sherik àti torí Alqasim ibn Hasan.
Kìí ṣe àáfà Ahmadu tó wí òun, àáfà Tọ́lá, kìí sòun ló wí bẹ́ẹ̀. Àwọn àáfà ni wọ́n wí bẹ́ẹ̀, àwọn àáfà ni wọ́n mọ̀ wọ́n, àwọn ni wọ́n gbé àwọn píríncípù kan kalẹ̀ pé n táwọn fi ìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní ìmọ̀ anábì kọjá kẹ́nìkan kan mú nǹkan kí nǹkan wá. Làwọn àáfà fi gbá àwọn májẹ̀mú tó lágbára lẹ̀ sínú àwọn májẹ̀mú òun ni ò pé wọ́n fàkọ́dà ṣàrtọ́ min shuruti alhadith as-sahiha. So àwọn alhadith as-sahiha nínú àwọn májẹ̀mú tí wọ́n tó fàkọ́dà tí ò sí ń bẹ̀, òun làáfà àwọn kó sí ni wọ́n fi núrà àdìsí báyìí àlè lò. So ìtumọ̀ rẹ̀ nìyẹn.
Ṣùgbọ́n àwọn tó ṣe tàkìkì tíra yìí, àwọn olóṣè tàkìkì tíra yìí, àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ àwọn àfa àwọn sàlàfíà. Alákọ̀ọ́kọ́ náà ni Shuaib al-Arnaut, ó ṣe tàkìkì tíra támọ́dù káyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni Adil Murshid, ó náà ṣe tàkìkì rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni Sa'id Aliham ọ Alaham, èyí tó bá jẹ́ ń bẹ̀. Àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà àwọn àfa sàlàfíà, àwọn ni wọ́n ṣe tàkìkì tíra Musnad al-Imam Ahmad ibn Hanbali. Kí láàpẹ́ ní tàkìkì? Àwọn ni wọ́n sọ̀rọ̀ lórí tíra yẹn nípa ní sáfà imú wa o, sọ lẹ́sẹ̀ dàbí ọ̀lẹ́sẹ̀ lẹ̀.
Àfa Tọ́lá, ẹ̀ mọ̀túmọ̀ tahkik èyí ṣe tí wọ́n gbé tahkik kalẹ̀ fún un àwọn makhtutot. So àwọn makhtutot, àwọn ìwé tí wọ́n ti kọ, àwọn manuscript táwọn àfa ti kọ lọ tipẹ́tipẹ́, tí wọ́n kọ lẹ̀ tí wọ́n tẹ̀, tí wọ́n bá wá fẹ́ tẹ̀, oríṣiríṣi copies ni wọ́n máa ní. Ìmí bẹ tí yóò ní copies mẹ́rin, márùn-ún, mẹ́fà, nkankan tí wọ́n ò tí ì tẹ̀, tí wọ́n tó di pé wọ́n á gbé jáde, àwọn onímọ̀ tí wọ́n ti wá specialize lórí field yẹn, so wọ́n wá gbé àwọn makhtutot tí wọ́n wá máa fi wora wọn. So èwo ló súnmọ́ kó jẹ́ pé òun gangan lòdodo tá a fà kọ? Àwọn míì ń bẹ tẹ́ pé wọ́n ti yí àwọn kálímà kọ̀ọ̀kan, ti yí kúrò mẹ́ padà. So wọ́n á kọ́kọ́ tahqiqu ni pé wọ́n wò pé ṣé lóòótọ́ làáfà yìí sọ. Wọ́n gbúdọ̀ change kankan kúrò mẹ́, wọ́n gbúdọ̀ fi nǹkan kan kún. So tó bá rí nǹkan kan tó bá wà nísàlẹ̀ rẹ̀, wọ́n kàn ń ṣàlàyé ni ibi nùsùsù gangan, wọ́n gbúdọ̀ sọ anything lórí ẹ̀. So bẹ́ẹ̀ tí wọ́á gbé ìgbà tó yẹ pé àwọn àfa àwọn ni wọ́n á ń ṣèdájọ́, wọ́n ṣèdájọ́, kéèyàn ṣe tàkíkò, kéèyàn ó review ìwé, kéèyàn ó review ìwé. Àwọn tó bá rí pé eléyìí kò da níbi kíkọ rẹ̀, kíkọ lẹ̀, kì í ṣe pé yóò ṣèdájọ́ fún un. Kódà yìí tó bá tó tí ì bá ṣe pé bẹ́ẹ̀ àbí wọ́n rí pé alphabet kan dínkù mẹ́rin kí ni yìí irú ó yẹ kí ẹni wà láàrin yìí, because wọ́ọ̀dù tí wọ́n rí wọn tí wọ́n bá ní káwọn pè kò ṣeé pè. So wọ́n á wo wọ́ọ̀dù wo ló lè wà ń bẹ̀ tó bá ìtumọ̀ tí ń bá bọ̀ wá mu. So òun ni wọ́n wà fún un. Àáfàá tó kọ tíra ti kú, ó ti kú láyé, wọ́n lè lọ bá mọ́. Tó bá jẹ́ pé ẹni tó wà láyé ni wọ́n lọ bá kí lọ gbà lérò pẹ̀lú bíi so ọba lo wọ́ọ̀dù yìí, wọ́n fún ládìváìsì. Tó bá ní wọ́ọ̀dù tó ń fẹ́ lónìí, wọn lẹ́tọ̀ọ́ àti change ẹ̀kọ́. So tó ń pè ní tahqiq nù. Tó yẹ wá sọ nígbà tó yẹ pé àwọn ni wọ́n ń ṣe ìdájọ́ lórí gbogbo àdìsí tó wà nù, àà kì í ṣe bẹ́ẹ̀. Ẹ dákun.
Ṣùgbọ́n Amadu ọ̀ka bẹ̀ẹ́ torí kíkọ́ mọ̀ kó wà ń bẹ̀, kò yé náà náà, kò yé. Kọ́lọ́ ń sànù wa. Ọ yẹ pé ká lọ síbi amishi tíra yẹn. Ẹ rí pé gbà tí wọ́n kó tàdísì ẹ tán, tí wọ́n kó tàdísì ẹ tán, wọ́n wá kọ one. Tẹ́ bá lọ síbi footnote, ẹ rí number 1. Ẹ dákẹ́ làwọn àfa yẹn sọ. Àwọn àfa yẹn ní sẹ́ẹ̀rí àdísì yìí tí ànábì sọ wípé mo fi ìka méjì kalẹ̀, kitabullahi, Kùránì wà ìtìrọ̀tì ahlu bayti, àtàwọn ará ilé mi. Wọ́n ní sẹ́ẹ̀rí àdísì yìí o. Kí làfa yìí sọ? Àwọn àfa yìí ní àdísùn sọ̀híhù, àdísù lẹ́sẹ̀lẹ̀ ni bí ṣàwáhídìhì, pẹ̀lú àwọn ṣàwáhídì. Ìyẹn ni pé àdísì yìí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló gbà wá. Tábà kó gbogbo ọ̀nà yẹn jọ, at the end of the day, ohun tá a sọ ní pé àdísì.
Ẹ rí i pé táwa náà sọnù pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló gbà wá. So láwọn ọ̀nà tó sọ̀híhù, kí ló dé tẹ́ ẹ̀ mú yìí tó wà sọ̀híhù, tó ẹ pé yìí tí kò wà sọ̀híhù tásẹ̀ tó máa fi kán fún lágbára, òun ni ẹ lọ mú wa. Ẹ wá wo jàǹbá tá a fà wá sí ń bẹ̀ ni. So àmọ́ ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ tán ná.
Àdìsọ lẹ́sẹ̀ lẹ̀ ni. Ya subhanallah. Ẹ bá di Ahmad Yusuf Yaduma yìí wáyé tí ò ká bíbá yìí. Ẹ bá kò mọ̀ kó wà ń bẹ̀. Kò mọ̀, kò tí mọ̀ tíra kà.
Èébú èébú àfa àtọ́lẹ́ òní ìjọ lọ́yà délẹ́kẹ̀ èébú báyìí.
Màá gbà mí.
Aládàbí sẹ́ẹ̀rí eléyìí ní kẹ́ tó bọ́ ta.
A rí.
Láwọn àfa yín tó àfa rẹ̀.
A rí.
Àkí ọlọ́ba kó sànù wa. Àfa alágbọ́sà, sẹ́ẹ̀rí ohun tí àwọn àfa yín Shuaib Arnaut, Adil Murshid àti Saheed Laham àbí Leham, sẹ́ẹ̀rí tó sọ kẹ́ tó bọ́ ta, kẹ́ tó sọ pálí sì mú àdìsí ọ̀lẹ́sẹ̀ lẹ̀ ni. Àbẹ́ ẹ fẹ́ sọ fún mi pé kẹ́ o ẹ ti nímọ̀ ju àfa Shuaib Arnaut lọ. Sẹ́ẹ̀mọ́ tí ó pè ní Shuaib Arnaut lọ́dọ̀ yín? Sẹ́ẹ̀mọ́ tí wọ́n pè, ẹ̀mọ́ tí wọ́n pè ní Adil Murshid lọ́dọ̀ yín? Àfa yìí ní àdìsún sọ̀híhù, àdìsí ọlẹ́sẹ̀ lẹ̀ ní bíṣà wá ìdì yìí, àdìsí ọ̀pọ̀lọpọ̀ ni ló gbà wá. Tá a bá wá kó jọ, àdìsí ọ̀sẹ̀ kí ni o yọ lágbára. Kòròkó ti yé yín ní sókè ẹ̀rọ máa nínú Islam. Àfa mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo mú wá níbi tíra tí Ahmad Yusuf Yalma yìí kà.
Well, n tí àáfàá wí, so níbi Musnadu Limamu Ahmad, àáfàá wálé, tẹ bá wà ń bẹ̀, ẹ bá ń send Musnadu Alimamu Ahmad Ambali, ẹ bá ń send sí under comment. Àáfàá wálé, ẹ bá ń send sí under comment. Péjì ala péjì tọkọ Musnadu Alimamu Ahmadu sí àti page 456, ẹ bá ń send ẹ. Àwọn èèyàn ò rí ibi tí mo ti sákù rẹ̀. Àáfàá wálé, tẹ bá wà mẹ́, ẹ bá ń send ẹ, kẹ dákun, ẹ ti bá mi send ẹ. Ẹ rí tí níbi péjì ẹlẹ́ẹ̀kejì, péjì alákọ̀ọ́kọ́, mo kàn fẹ́ kẹ́ ẹ máa rúbi tíra tí a ti mú jáde ní tíra tá a fà sọ wọn kankan náà ni. So ẹ wá lọ wo péjì ẹlẹ́ẹ̀kejì, so ẹ rí tí wọ́n kọ one nísàlẹ̀, àdìsí yẹn ló wà lókè. Ẹ rí mo kọ, mo máàkì ẹ̀ báyìí. So àdìsí yìí náà làáfà àkọ́kọ́ kà níjó ni. So tó ní abúlé mọ̀mọ́dúdú mìíràn sàmáyà ọmọ bínà sàmáyà wà láìdí wà ẹ́ tíra tí nǹkan kan. Ẹ wá wò, àwọn àfáà wa kọ pé hadisun sọ̀hí ń bí ṣàwáìdì, àdìsí gangan kìí ṣe àdìsí sọ̀hí tó faraba tó fẹsẹ̀ rinlẹ̀. Wọ́n wá ní ṣùgbọ́n tá a bá kó àwọn, wọ́n ní hadisun, àdìsí yóò di àdìsí sọ̀híhù tí ó fẹsẹ̀ rinlẹ̀, ṣùgbọ́n pẹ̀lú kíni bí ṣàwáhìdì yìí, tá a bá lọ kó gbogbo àwọn àdìsí yòókù jọ tẹ̀tíkẹ́ntì, tá a lọ kó gbogbo àwọn àhàdìsí tó kù, tá a fi wò pé ok, ìtumọ̀ kan náà ní tú, ìtumọ̀ kan náà ní tú, ìtumọ̀ kan náà ní tú. Àáfàá wa kájálẹ̀, wọ́n wá ní dúnà káólì yìí, wọ́n ní ẹnu ibi bẹ̀rún lásán ìnítàrí kún fi kún khalifatain, wọ́n ní ẹnu bẹ̀rún nìkan, òun nìkan, òun ní títí débi wàyí tíra tí alàbẹ́tì, ibẹ̀ òun nìkan lọ́sọ̀ yìí dé. Wọ́n wá ní dúnà kọ́ọ̀lì yìí, àwọn eléyìí ó sọ yìí, àwọn wo wá ìnáwó mọ́, wọ́n kọ́ síbi àfọkà láyé yàtàfà ràkọ́ àtàyàrídà. Àwọn àfáà náà kọ́ síbẹ̀, wọ́n ní dúnà kọ́ọ̀lì yìí, àbí àfáà tọ́lẹ́há náà gbọ́ dúnà kọ́ọ̀lì àbẹ́ẹ̀ rí ìka ní, àbí kí ló dé ká fáwọn èèyàn? So wọ́n wá ní wàhálà, wọ́n lè rádìí sí àwọn ibi comment, the first line, the second line, àfọ̀ ọ̀ká jáde. Wọ́n wá ní wàhálà eléyìí o, ìsìnàdún dọ̀ìf, ìsìnàdún dọ̀ìf ni. Hadisun sọ̀híhun bíṣàwáhìdìhì, hadisi yìí tá n ka yìí, hadisi sọ̀híhù tó fẹsẹ̀ rinlẹ̀ ni bíṣàwáhìdì, kìí ṣe sígà eléyìí gangan, kìí ṣàdíṣe eléyìí gangan bá a fà tọ́lá ṣe kápẹ́ ní tàrí kún fi kún khalifa tẹ́ni gangan ló sọ̀híhù. So làwọn àfáàfin ní wàhálà ìsìnàdùn, àdíṣe eléyìí gangan tó kàáfà tọ́lá dọ̀ìfùn, àdíṣe dọ̀ìfùn ni. First line, second line, àfáà tọ́lá ọkọ̀ jáde, àdíṣe dọ̀ìf. Àwọn àfáà náà wọ́n sọ̀rọ̀, wọ́n lè sú ìhífúzì ṣẹ̀rík, torí pé ṣẹ̀rík ló gba àdíṣe yìí wá. Níta àfa àwọn tí wọ́n hà kọ́kọ́ tíra, àfa àtọ́lé àtẹ kà fáwọn èèyàn pé wọ́n kọ́, kí ló tẹ̀ sọ pé wọ́n sọ bí wọ́n sọ báyìí, tẹ̀ kàn lọ gbé just a word, àbí kí n sọ pé a sentence, just a sentence lẹ gbé jáde fáwọn èèyàn láyìn kan báyìí. The first sentence nìkan lẹ kà fáwọn èèyàn, second sentence, third sentence, tó fi wá di kó di paragraph, gbogbo ẹ̀ pátápátá ẹ̀ sì kà fáwọn èèyàn. Ẹ bẹ̀rù Ọlọ́run bàtọ́lá, ẹ nídìí láti parọ́, ẹ nídìí láti máa play wa. So wọ́n ní wàhálà ìsìnàdùn dọ̀ìf, àdíjẹ́ léyìí ìsìnàdùn rẹ̀ dọ̀ìf. Èyí ṣe kí ni wọ́n ní lè sú ìhífúsì ṣẹ̀rík, torí pé ṣẹ̀ríkù wà ń bẹ̀, torí pé ọpọlọ rẹ̀ kò ṣiṣẹ́ dáadáa mọ́.
Aládìsí nítòótọ́, ṣùgbọ́n lẹ́tà ọpọlọ rẹ̀ ò ṣiṣẹ́ dáadáa mọ́. Ẹni tọ́pọlọ rẹ̀ ò bá ṣiṣẹ́ dáadáa mọ́, ọ̀nà méjì làwọn afáà pín sí. Kó tó di pọ́pọlọ rẹ̀ ò ṣiṣẹ́, ìgbà tó lọ́pọlọ rẹ̀, kó tó di pọ́pọlọ rẹ̀ ò ṣiṣẹ́ mọ́, nígbà tí ń fi ń ṣiṣẹ́, wọ́n wá wò pé yí ẹ̀ wo ni wọ́n wà ní òkè. Tó bá yẹ pé àwọn afáà bá mọ̀ láti yí ẹ̀ dìgbà tọ́pọlọ rẹ̀ ò ṣiṣẹ́ mọ́, gbogbo àdìsí tó bá gbà wọ́n gbà wọ́n ní sọ̀hìn. Ẹnu gbà tọ́pọlọ rẹ̀ tí wọ́n ń mú nǹkan kí nǹkan mára wọn, wọ́n ní gbogbo tó bá kù lẹ́yìn rẹ̀ dọ̀ìf. Báwọn afáà ṣe ń ṣe nù. Ṣùgbọ́n eléyìí ọ fọ́ọ̀lù sí ìgbà tọ́pọlọ àfọ́ ò ṣiṣẹ́ dáadáa mọ́. Àwọn àfáà tẹ wá ní wọ́n sọ háhà rẹ̀, ọ̀tọ̀ ní tí wọ́n mi, ọ̀tọ̀ ní tẹ̀mí fáwọn èèyàn. Àwọn náà wọ́n á kọ sí pé wàhálà ìsìn àfáà wálé sáfà wálé ìdìbò tó wà mẹ́rin ṣá. Bá mi sẹ́ndì kìíní káwọn èèyàn rí. Ẹ bá ń kọ́mẹ́ǹtì sáfà ti sẹ́ndì ẹ̀ torí mi ò rí kọ́mẹ́ǹtì bí. Mo rí kọ́mẹ́ǹtì fáàmù súnà Alhaji Adébọ́lá, mo rí tìyín náà. Ẹ bá mi kọ́mẹ́ǹtì, ṣé àfáà yìí ti sẹ́ndì kìíní? Ẹ kàn bá mi sẹ́ndì ẹ̀, tó bá jẹ́ kí yẹ̀sẹ̀ ní yẹ̀sẹ̀, tó bá jẹ́ pé no ẹni no, kí n wá bí ṣe sẹ́ndì ẹ̀ sáwọn èèyàn tí wọ́n rí, tí wọ́n rí, wọ́n gbúdọ̀ rí. Lisuhi hifusi Sherik, tani Sheriku? Huwa ibnu Abdullahi An-Nakha'i. Hifusu rẹ̀ ó wà sẹ́yẹ. Àwọn àfáà tẹ́ ń sọ̀rọ̀ pa pé àwọn náà, àwọn àfáà yìí ni wọ́n sọ irú rẹ̀, wọ́n sọ irú rẹ̀. Àwọn àfáà tó wá kọ pé wanzur tamamal kalami alayhi, wọ́n ládìí sí ó, wọ́n ní òsín bẹ́ẹ̀. Subhanallah. Ó bá mo ṣe wá fẹ́ ṣe o, ta ni fẹ́ sẹ́ǹdẹ̀ sí o? Tó bá mi sẹ́ǹdẹ̀ àfáà wálé. Subhanallah. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní omi dẹ̀fẹ́ kí ni yóò pẹ́ o, torí Ọlọ́run. Ní tí wàá sí bí báyìí lẹ́yìn ní kí n sẹ́ǹdẹ̀. Ẹ má bínú, ẹjẹ́ sáré pé ẹnìyẹn ló dé báyìí. Wọ́n ló dé. Subhanallah. Àfáà yìí, mo ti ń ṣe program lọ, ẹ bá ń sẹ́ndì kí ní sáwọn èèyàn. Oh. Ajá Majid Aláwìyé ṣe wà mẹ́ẹ̀. Wọ́n ẹ jẹ́ máa kà á lọ, wọ́n padà máa send ẹ̀ later. So máa send ẹ̀ later. So wọ́n ní wanzur tamam al-kalami alayhi fi musnadi Abi Sa'id al-Khudri birọ́kìmí. Wọ́n á kọ gbogbo ẹ̀ sí gbogbo ẹ̀ lẹ́yìn padà send sí. So àbòsí àkọ́kọ́, àbòsí ẹlẹ́ẹ̀kejì àti rọ́ àti jàǹbá tá a fàtọ́lé àṣẹ nìyẹn. A nídìí láti máa fi rọ́ sẹ̀sìn. Tó bá yá tó máa láwọn ṣíà irọ́ ni ẹni irọ́ ni rárá. So kí leléyìí tẹ̀ ń ṣe yìí nísìn? Látijọ́ tá a ti bẹ̀rẹ̀ náà nísìn, irọ́ náà lẹ́ ń pa. Ẹ bẹ̀rù Ọlọ́run. So ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ já bọ́ síbi hadisi míì tí ó jẹ́ gbẹ̀yìn yìí tí mo fẹ́ jálé nìyí. Èyí ń ló wá fọ́ ní jù, yóò àmẹ́sì yín gan. Ó fọ́ ní gan. Àfàtọ́lẹ́ ha.
Authenticate àdìsí tá a fi sẹ̀rí fún àáfà Kamil Aladabi tí wọ́n fẹ́ dùn àáfà rẹ̀. Ya subhanallah. Ó dé àáfà mélòó? Àáfà Al-Manawi alákọ̀ọ́kọ́, àáfà Abu Ya'la ẹlẹ́ẹ̀kejì, Adil.
Gbogbo ọkọ̀ táwọn àfáà ń ka yìí nísìn, ọ̀tọ̀ ni tí wọ́n wí o, ọ̀tọ̀ ni táàfáà ń wí o. Wallahi lazim. Ara rẹ̀ ni mo kà fún yìí. Àwọn àfáà mẹ́tẹ̀ẹ̀ta táwọn àfáà àkọ́kọ́ dákọ̀ màná wí tó sọ àti sọ tiẹ̀ ń jò ní àní padà síbẹ̀ mọ́. Ẹni tí ò bá ti kọ́ lọ gbọ́yùn, ẹ rí gbogbo rọ́ àfáà àtàjà mẹ́. So irọ́ mi ni tún pa yìí. Irọ́ mi tún lélẹ̀. Àdìsí wà tó wà sọ yìí, ẹgbẹ́ àwọn yẹn jáde náà. Kí ni ń bà yín lẹ́rù mẹ́? Ẹlẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún lẹ́ní, ẹgbẹ̀rún lẹ́ní, ẹgbẹ̀rún àti méjì tẹ́ kọ́kọ́ mú àyè náà ni ò sọ̀rọ̀ lórí rẹ̀. Ó tún wá mú ẹlẹ́ẹ̀kẹta wá lónìí, àfa tún wá ń parọ́ lórí ẹ̀. Sẹ́ni bí ẹlẹ́ẹ̀kẹta yìí gangan ni mo fẹ́ kẹ́yìn èèyàn bá ń gé jáde. Ẹ jẹ́ káàfọ́ kí n play rẹ̀.
Murshid ẹlẹ́ẹ̀kẹta, Shuaib Arnaut ẹlẹ́ẹ̀kẹrin, Sa'id Lahab ó dé ẹlẹ́ẹ̀karùn. Àwọn àfa àwọn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n authenticate riwaya
Wàláì ẹnu onírò ń ṣẹ̀jẹ̀ ni. Mi ìlú lèèyàn bá rí láyé mi.
tí wọ́n fẹ́ tó àáfà torí àìmọ̀kan wọn, torí ìfẹ́ ẹnu wọn, torí wọn fẹ́ káwọn máa ráyọ̀ mọ̀ wípé àwọn tálíbi filẹ̀ láti jẹ kọ̀lífà o, àwọn náà níta ni.
Bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ owó, ẹ má ṣì àwọn èèyàn lọ́nà. Ọ̀gá o.
Wọn náà lára alẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ibo láti kà á kà á níbi tíra wo ni? Níbi tíra tí Ahmad Yusuf Yalma yìí kà náà ni.
Yàtọ̀ ẹsẹ̀ ti rí, ẹ sì ti rí irọ́ tá a já ló tá a fa pa níṣẹ́ ti rí tá a ṣe já.
Ọ̀tọ̀ ní táwọn àfáà wí, kò sì wí bẹ́ẹ̀. Ó sì rárá mú ẹnu bí tí ó ti da nǹkan rú máwọn èèyàn lójú. Àfáà Tọ́lá
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká Ahmad ibn Hanbali mi tálùmí ṣe tàkìkì rẹ̀.
irú ẹni báyìí ò ṣe bá.
Ẹ wo tíra yìí, orúkọ tíra yìí ní Al-Musnad li Imam Ahmad ibn Hanbal, èyí tí Hamza Ahmad Hussein tó ṣe tàkìkì rẹ̀. Tẹ́ bá lọ júùsì 16, Darul Hadith ni wọ́n gbé jáde. Tí ẹ bá lọ wo page 28, tí ẹ bá lọ wo hadith 21,470. Ìgbà tí àyẹ̀fà yìí mú àdìsí tó mú àdìsí wá tán láti ọ̀dọ̀ Sẹ́yìn bùnú Sáàdì, àfà yìí ní ànábì sọ wípé mo fi nǹkan méjì lẹ̀, kitabullahi, tíra Ọlọ́run bàtà mẹ́sẹ̀ Alukurani, wàá tírọ̀ tí ahlu baiti, àtàwọn aráalé mi. Ó yẹ lọ wo nọ́mbà àdìsí nísàlẹ̀, wọ́n ní nọ́mbà 21,470. Kí làbá yìí sọ? Àbá yìí ní isnaduhu hasan liajili sherik wà liajili Qasim bun Hasan. Wọ́n ní àdìsí yìí ó àdìsí tó lẹ́sẹ̀ lẹ́ni, ìyẹn ni pé sọ ihu lìgẹ́rì yìí ó ti yé yín. Àbá yìí ní àdìsí.
Sọ ihò lìgẹ́rì pé kò ìtumọ̀ rẹ̀ tán wílẹ̀ kan náà ni eléyìí wọn ṣe kò sọ̀rọ̀ mbẹ́. Kí ló dé torí Ọlọ́run àti
Hasan ni kì í yẹ túbọ̀ sí àdìsí tó ṣe kí ni o.
Ẹnì yẹn ti ń pè mí padà, jẹ́ n sáré gbé kọ̀lẹ̀ ẹjọ́. Mi ò fẹ́ kí kíní yìí ó pẹ́ o, Ọlọ́run ti sọ padà fẹ́ pẹ́. Kí ló dé torí Ọlọ́run? Delete ẹ̀kẹ́, mo ti send ẹ̀ sí náà. Delete kíni? Ẹ máa send ẹ̀, máa tún send ẹ̀ sí. Delete kíni? Ẹ jẹ́ n sáré send kíní ẹ̀jọ̀ kó lè yé náà ni. Ẹ nọ́mbà tẹ́ ń pè mí sí yẹn, SARS nọ́mbà yẹn mo fi ń ṣe program. Ok, bóyá kí n máa bá program lọ àbí bí wọ́n tẹ́ fẹ́ sọ nìyẹn. Ok, máa bá lọ sí. Ya subhanallah. Ẹ má bínú, ẹnu bí tí mo fẹ́ lò ń bẹ̀ gẹ́gẹ́ nísìnyí, ibẹ̀ gẹ́gẹ́ tí mo fẹ́ ká lò ń bẹ̀ gẹ́gẹ́ màá jáde nísìnyí. Gbogbo eléyìí ẹ má wọrí sà, mo ti irọ́ òsì tá a fà ń pa yìí ó sú wa o, ó sú wa o. Ẹ má bínú, ẹ má bínú, èèyàn mi, ẹ má bínú. Ya subhanallah. Ẹ má bínú, ẹ sáà ẹ fún mi ní just a minute, ti fẹ́ mo kàn fẹ́ send gbogbo àwọn kíní ẹ̀ sáfà ìpadà. Ẹ má wọrí, a fẹ́ ní gbogbo equipment wa nísìnyí tí ó máa lọ. Now mo ti send ẹ̀ sí yín, ó máa lọ báwọn. Ẹ send the first two pages.
Ẹ tó sọ̀rọ̀, ẹ tó sọ̀rọ̀ yẹn ni Hamza Ahmed Said òun ló sọ̀rọ̀ yìí. Ó ní àdìsí yóò àdìsí tó lẹ́sẹ̀ lẹ̀ ni. Yà sọ.
Mo fẹ́ gbé lọ bí míì tí mo fẹ́ kó ká gbọ́jẹ̀rẹ̀ kó má waste time
Pé tí ò bá ìmọ̀ lọ, ìyẹn nìkan fẹ́ lọ Mọ́kà, àwọn afẹ́ nìkan lẹ̀. Kan o ti sábẹ́ sílẹ̀ ní.
Èébú làáfà ń bú lọ́wọ́ báyìí, but I need to go.
Mo máa gbàdúrà àwọn kó gbàdúrà nìkọ̀ọ̀kan wa. Àwọn àpèjúwe tí ò bá ìmọ̀ lọ, ìyẹn nìkan fẹ́ lọ Mọ́kà, àwọn afẹ́ nìkan lẹ̀ kánkan. O ti sábẹ́ sílẹ̀ ní wípé àdìsí yóò kò sọ̀rọ̀ nípa wípé ànábì ti fi àwọn kọ̀lẹ́fà rẹ̀ lẹ̀.
Ẹ máa gbọ́.
Ẹ ká bẹ̀rù Ọlọ́run ọba. Wọ́n ìtí mo kọ́ mú àdìsí
Ẹni tí ó bẹ̀rù Ọlọ́run bí tá a láyé dé nísìnyí, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run sì máa sọ káwọn èèyàn bẹ̀rù Ọlọ́run.
Mo mú àdìsí wa torí kẹ́límà kọ̀lífà. Mo kàn máa mú àdìsí tó ní ìbárọ̀ kọ̀lífà wá fún yín. Àdìsí pọ̀ tí mo lè mú wá fún yín.
Ẹ máa wo bí o, ẹ máa wo bí o.
Torí bí ìṣe bá yín lò, wallahi. Wàyí là àwọn àdìsí mi wà tí mo lè mú wá fún yín.
Àdìsí míì tó wà àfàtọ́lá tó bá jáde sí tó fẹsẹ̀ rinlẹ̀, yíyún lẹ̀ bá mú wá fún wa tí ò ní sẹ́jọ́ lérí ẹ̀, yíyún gangan ẹ̀ bá mú wá léyìí tí ń bọ̀ yìí. Tánàbí ti dákọ̀ Àlí so tó fẹsẹ̀ rinlẹ̀. So àmọ́ kọ́sẹ̀ tó di báwọn alukurani gan lẹ́ mú wá tẹ́ fi báàkì kó tó sì di fanfa báyìí. Alukurani ń tàná sá tún shay'in farudduhu ila Allah, ká dá padà sínú Alukurani. Alukurani ní kẹ́ mú alẹ́ ìdí ń bọ̀ yìí, torí pé hadisi ń lọ́dọ̀ tiwa àti lọ́dọ̀ àwọn àfa wa, àfa à ń sọ̀rọ̀ ìmáàmù ẹ̀ Nasiru ẹ̀ àfa wa Albani, ẹ̀ sọ̀rọ̀ àfa Bukhari. Ta ni Albani lẹ́gbẹ̀ẹ́ àfa Bukhari? Àfa Bukhari láfa ọ̀làdìsí dọ̀yìfù ni àwọn àgbà àfa Albani tó yẹ pé mu'asiruna ni wá tí ń jò wọ́n kú láyé. So wọ́n wá ní màdìsí sí ni wọ́n. So à ń kó ẹ wá wo ibi tí àfa Albani tá àfa ń sọ yìí o. Àfa ní àdìsí ń sahih bí ṣàwáhídì, kìí ṣe pélé yìí gangan, bí ṣàwáhídì ó fún un lágbára ìtumọ̀. Ẹ wá wo, ẹ wá ní bò làáfà tù, bò ní ṣé bẹ́ẹ̀ ṣe tù ún ìtumọ̀ rẹ̀ gangan. Ẹ má ní ẹ má lọ ikú mọ́ àdìsí mọ́. Bò làáfà Albani tù, tá àfa báwo làáfà Albani ṣe tù, èyí ò ní kẹ́ gbé jáde. Àfa Tọ́lá bá àfa bò làáfà Albani tù, ẹ fi ọ̀rọ̀ ṣàwáhídì lẹ́yìn ẹ ó láwọn, torí ìtumọ̀ ṣàwáhídì ń dàrú mẹ́yìn gan lọ́wọ́. So wọn làwọn àfa àti sọ́nsálẹ̀ ìtẹ̀ ká mi wọn Amadu lẹ́ẹ̀kan pé àdìsí tẹ̀ ń sọ iṣẹ́ dọ̀ọ́yìfù ni, ṣùgbọ́n àwọn ìtumọ̀ míì, àwọn àdìsí míì tó wá tá a ti kà mẹ́ńjọ ní tọ́pọ̀ lọ, tá a níbi 20 kìíní kan wà lọ́dọ̀ àwọn àfa, àwọn yìí ìtumọ̀ tí àti wọ́ọ̀dù rẹ̀ ó lálàáfíà, ṣùgbọ́n eléyìí kò lálàáfíà. Àfa Tọ́lá kò lálàáfíà. So ẹ wá kú omi yìí, ẹ bọ́ síbi èyí tó lálàáfíà. Kẹ́ káfí wá lè mọ̀ pé n tẹ́ sọ ń pa àfa Albani o, pa àfa Albani àdìsí dọ̀ọ́yìfù ni, káfí lè gbà pé bẹ́ẹ̀ ni, kí gbogbo ayé fi lè gbà pé bẹ́ẹ̀ ni. Ẹ bá àfa Albani ṣe tú, àfa Albani ṣàtú nínú tíra tẹ́ka, ẹ gbé túmọ̀ rẹ̀ síta. Èmi kọ́ ní gbé yín jáde, ẹ gbé síta fún ara yín. Sáfà Albani tú pé khalifa tẹ́ni àwọn tí ó jòkó lórí àga ànábì làwọn rí rẹ̀. Sáfà Albani tú bẹ́ẹ̀. Àfa Tọ́lá tẹ́ bẹ̀rù Ọlọ́run, káfí lè mọ̀ pé àfa Albani tẹ̀ ń sọ yín sí ọ sọ̀pọ́ọ̀tì àìdíà yín. Tẹ́ ẹ bá gbé jáde pa àfa Albani sọ bẹ́ẹ̀, pa àfa Albani ọ sọ bẹ́ẹ̀, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní fún yín, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́. So àwọn yẹn ti máa ní kí n má sọ pé kinní kan mọ́, torí ẹ̀ ní ẹ gbé jáde fún nígbà àfa Albani ṣe tú. Ẹ á lọ mú ọlọ́dọ̀ yìí fò ọsọ yìí o, ọsọ yìí o, ọsọ yìí o, ẹ máa ń pariwo lórí eléyìí ni. Ẹ já wọn gbọ́rọ̀ àfa lọ.
Wọ́n lè sọ wípé ká lè mọ̀ pàdísì tí mo mú àyẹ̀ nínú Faidul Qadir tí àfa Al-Manawi, ohun tádìsì yẹn sọ ni wípé àwọn àlééfà tánibí fi kalẹ̀ tá a máa tẹ̀lé, tá a bá ń tẹ̀lé wọn tá a ní ṣìnà. Fẹ́nikẹ́ni tí ò bá tẹ̀lé wọn yóò ṣìnà, kò sì ní rálìjẹ́ náà wọ̀ pẹ̀lú ànábì wa Muhammad.
Sọlọ́run ló wí bẹ́ẹ̀, sọlọ́run ló wí bẹ́ẹ̀. Kí ni Ọlọ́run wí nínú Àlùkùránì? Á kà fáwọn yẹn nísìn.
Kábàlì kú àdìsí ẹ̀ ní dáadáa. Ẹ wo tíra tí mo fẹ́ kà.
Bí tí mo ń lọ gangan ni o, irọ́ mi tí mo wá fẹ́ jáde lé.
Ẹ tó ní tíra yìí sàfà ṣíà.
Sọ̀wáìkù Al-Muhriqah.
Ipò tíra tó kọ yìí, ó fi ṣe rọ́dù fáwọn ṣíà ni.
Ẹ máa gbọ́ o.
Tẹ́ bá débi tíra yìí, ẹ lọ sí page 432.
Ẹ máa wò ó. Irọ́ làáfà Tọ́lẹ́hà ń pa, irọ́ mi ló tún fẹ́ pa yìí. Ibi irọ́ ẹ ọ̀kan tó kù tí ń jà tá a fi ṣe sùhánà rọ̀bí kẹ́yìn tó bá ní gbogbo. Ẹ máa wo lẹ́kṣọ̀ tí mo ṣe látijọ́ tá a fà ti bẹ̀rẹ̀, irọ́ làáfà ń pa tí ń sì yí nǹkan máa yàn lójú. Ẹ máa tún wo irọ́ mi sẹ́ni pé ẹ̀rí pé tẹ̀kan ó parọ́ mẹ́ eléyìí náà, ẹ wá tún wá máa wo irọ́ tuntun pa. Ẹ wá gbogbo irọ́ tá a jọ́njọ́ ní o, ẹ tún wo irọ́ mi. Ọ̀ya.
Ẹ jẹ́ ká gbọ́ tí àfa yìí sọ. Àfa làyí tàbí ọ̀kan náà àwọn àfa ọmọ ìyá wa alùsùn náà, àfa yìí ni wà bí rìwáyà tí sọ̀híhà, níbi rìwáyà tó lẹ́sẹ̀ ńlẹ̀. Àdìsí kan wá láti bẹ̀. Kí ló àdìsí yẹn o?
Ẹ máa gbọ́ o.
Àdìsí yẹn náà ni pé inni tariku fikum amrayn. Wọ́n ní àdìbí náà fi nǹkan méjì lẹ̀ fún yín.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ní tá àfa wí o, àfa Al-Haytami, ẹ gbọ́ ní tó wí o. Ó ní wàfí rìwáyà tí ń sọ̀híhà, ẹgbà wa kan tó fẹsẹ̀ rinlẹ̀ tó lálàáfíà, táwa náà sì gbà pé ó lálàáfíà. Kí wọ́n á ní àdìsí náà sọ pé khalifa tẹ́lẹ̀ ní wí láti àfáàn wí láti yóò ní. Ọ̀ya, ẹ wá gbọ́ rìwáyà tí ń sọ̀híhà o.
Yẹn o, khalifatayn. Kí ni nǹkan méjì yẹn o? Sàkọlẹ́yìn. Nǹkan méjì tó tóbi.
Èyí tá àfáàn wí yìí kò sínú tíra o, tí ń sọ pé khalifa tẹ́lẹ̀ yìí sàkọ̀lẹ́yìn kì í ṣe ń tọ́wà mẹ́lẹ̀ àfáàn tú yìí o. Ọ̀tẹ̀, ẹ máa gbọ́.
Nǹkan méjì tó máa jẹ́ àrólé mi tẹ́mi ànábì filẹ̀ tẹ́ ẹ̀ máa tẹ̀lé. Ẹ dákun, ẹ̀rẹ́ ànábì, àwọn nǹkan méjì tó filẹ̀ yìí, sọ́kàn fi wọ́n lẹ̀ ní ká máa tọ́jú wọn, ká máa mójútó wọn, ká má ṣe jàǹbá wọn.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ànábì ní rárá o. Ànábì sẹ́rẹ́ àwọn nǹkan méjì tí mo fẹ́ filẹ̀ yìí o. Láǹtẹ̀dìlù.
So ntọ́ wà ń bẹ́ẹ̀ tá a fa ti kà bóyá lè mọ́ gbọ́yùn òun ni pé ìní tá ntọ́ wà ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mọ́ gbọ́yùn báyìí tí ń sọ̀rọ̀ lọ́wọ́, ìní àdìsí tá a fa ní rìwáyà tí ń sọ hìhà, ìní tárìkún fi kún àmúrọ̀ yìí ni kì í ṣe khalifa tí ní nǹkan méjì mo filẹ̀ fún yín. Láńtàdìlú ìntàbẹ́tùmúhùmá, òun á ní ẹ máa gbọ́.
Láǹtẹ̀dìlù ìtẹ̀bí tùmùmá.
Sẹ́wọ̀n pé kìí ṣe khalifa tẹ́nì tá n discourse àmúrọ̀ ẹ̀nì nǹkan méjì. Àmúrọ̀ ẹ̀nì ó fẹsẹ̀ rinlẹ̀, thaqalaini ó fẹsẹ̀ rinlẹ̀, gbogbo àwọn àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀ làwọn yìí. Khalifa tẹ́nì tá a fà lọ mú wa, òun ni ó fẹsẹ̀ rinlẹ̀. Ọyẹ máa gbọ́ o.
Àwọn kan méjì tí mo fẹ́ fi lẹ̀ yìí o. Látẹ̀dílù abàdà láǹsàbàkìsàríyà ẹ̀ ní ẹ̀ bá sì nà.
Àwọn ò ní máa ṣe correction fún yín ni, bẹ́ẹ̀ ti pé òun bẹ́ẹ̀ kọ́ afátọ́lá, bẹ́ẹ̀ ti pé òun kọ́ náà yíyà tẹ bá ẹ tọ̀ ọ̀dà ìfẹ́ sọ.
Ẹ̀ ní ẹ̀ bá ṣe mistake inú ẹ̀sìn yín. Ẹ̀ ní máa ṣe nǹkan tí ò ní jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ba ń tàbí tùmùhùmá tẹ́ ẹ bá lè tẹ̀lé àwọn nǹkan méjì tí mo fẹ́ fi lẹ̀ fún yín. Ẹ dákun, tàlẹ́ Ànábì wa Muhammad.
Ẹ máa gbọ́ o.
Ẹni tó gba ẹni tàlẹ́ tó mú ọ̀rọ̀ yìí wá, òun náà ní ọ̀kẹ́ náà àwọn afọ àwọn ẹ̀yà wa lùsùn náà.
Bẹ́ẹ̀ ni.
Látẹ̀dílù abàdà ń tàbí tùmùhùmá tẹ́ bá lè tẹ̀lé àwọn nǹkan méjì tí mo fẹ́ fi lẹ̀ yìí, ẹ̀ ní ẹ̀ fàṣìnà. Ìrẹ́ Ànábì wa Muhammad, kí làwọn nǹkan méjì tó fi lẹ̀ tó jẹ́ pé àìní sínà wa àfi ká tẹ̀lé àwọn kan yẹn?
Ẹ sọ fún wa.
Ànábì wa ni wàhùnmá. Àwọn nǹkan méjèèjì yẹn náà ní kí ni o? Kitabullahi.
Ṣe gbọ́ o.
Wọ́n náà ní tírà Ọlọ́run ọba tí a mọ̀ sí Al-Qur'ani Karim. Ya subhanallah. Tẹ́lẹ̀ lè tẹ̀lé Al-Qur'ani yìí, ẹ̀ ní ẹ̀ fàṣìnà.
Ọ̀ya.
Kí wọ́n lè nǹkan kejì tá a fi ní sínà lẹ́yìn Al-Qur'ani Karim tá a bá tẹ̀lé? Ànábì wa ni wa ahlu bayti, ẹ̀tìrọ̀tì àtàwọn ará ilé mi ànábì. Ọ̀rọ̀ parí. Torí wọ́n fẹ́ máa tú àdìsẹ́ wípé wọ́n tánàbí sọ ni pé usakirukum fi ahli bayti, ẹ kàn máa mójútó àwọn ará ilé mi rárá.
Ẹ máa gbọ́ o.
Ànábì ní láǹtẹ̀dílù ìtẹ̀bí tòmó ma ẹ ní ẹ fàṣìnà tẹ́ ẹ bá lè tẹ̀lé àwọn tani o, àwọn ará ilé mi tí mo fi lẹ̀ àti Al-Qur'an Al-Karim. Ẹ dákun, kí ni ẹ túmọ̀ sí? Sí ọ̀rọ̀ khalifa kẹjọ ilé ilẹ̀ ẹ̀wọ̀n ya nínú Islam.
Wọ́n ní àmúrẹ́ ní nǹkan méjì mo filẹ̀ fún yín. Ọ wá ní àfa wa ń tu sí khalifa bọ̀tẹ́jà máa gbọ́ lọ. Mo fẹ́ mú jàǹbá àfa jáde nísìn.
Sí ọ̀rọ̀ khilafa kẹjọ ilé lọ nínú Islam? Àìní sínà wa, àìní sí àṣìṣe wa, kọ̀ǹdíṣẹ̀ kan tó wà bẹ́ẹ̀ ní wípé àfi ká ṣe kí ni o, ká tẹ̀lé àwọn tá níbi filẹ̀. Àwọn ọ̀nà níbi filẹ̀? Al-Qur'an Al-Karim àti àwọn aráalé. Àwọn méjì péré, àwọn nìkan la fẹ́ tẹ̀lé tààfi ní sí ẹ̀sìn sí. Ohun tí àdìsí sọ fún wa nìyẹn. Ẹ wá wò bẹ́sẹ̀ tó láti twist
Sẹ̀wọ̀n pa àfa ní àwọn àfa wa ni wọ́n gbé wá. Ẹ wá wo àdìsí tá àfa ká máa gbé jáde fún yín nísìn. Àfa wa lẹ́sẹ̀ tí wàá mẹ́wọ̀n. Tẹ́ bá wa rí sẹ́ndì, á padà sí ibi tí yóò ní ta sẹ́ndì fáwọn ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé Sọ̀wáìkùlù Mọ̀ríkọ̀, ọ̀ya, péèjì tá àfa ká òun ni mo fẹ́ kà fún yín. Page 432 òun làáfà ká tá àfa lọ mú wa. Ẹ máa wo jàǹbá tá àfa ń ṣe àti rọ́ o. Wàfí rìwáyà tí ń sọ̀híhà ìnítàrí kún fi kún àmúrẹ́yìn láńtàdì ló ń tàbí tùmúhùmá wàhùmá kìtàbùláhì wà álùbẹ̀tì ìtìràtì bí tá àfa dónù. Ẹ máa gbọ́ o. Àfa wa ní zada tọ̀bùrání ìní sàáltù dálíkà láwùmá fàlà takọ́dámuhùmá nkankan. So ó wá láyìn ẹlẹ́ẹ̀kejì nu, ó wá láyìn ẹlẹ́ẹ̀kẹta, láyìn ẹlẹ́ẹ̀kẹta, that same page, ibi tó kàn wá gẹ́gẹ́ ni mo fẹ́ wí o. That same page, ẹ wo rọ́tà fáńpá o. Mi ò rí iṣẹ́ ní Alhaji Abdullahi Babatunde. Àmọ́ ti send ẹ̀ sáwọn èèyàn kan bá mi send ẹ̀, wọn ò rí send, but màá send ẹ̀ tó wáyá lẹ́yìn ètò inshallah. So wàfíìrì wáyà tín, ẹ máa gbọ́ wàfíìrì wáyà tín. Wọn ní àfa yìí náà ní sọ o, àfa tá àfa mú wọn, the same page tíra tó lóun lóun tó láwọn ọmọ ya wà lùsùn náà wọn kọ́ o. Ẹ máa gbọ́ o. Láyìn ẹlẹ́ẹ̀kẹta, wàfíìrì wáyà tín o, Ọlọ́run ṣàánú èmi náà kí n lè máa ṣó kínní yìí. Wàfíìrì wáyà tín, àfa wa ní níbi ẹ̀gbà wá mi sàn pé ní àmúrẹ́yìnì òun ni tá àfa ká. Àfa wa ní wàfíìrì wáyà tín nínú ẹ̀gbà wá mi, kìtáàbù lọ́ọ̀yì, mo fi kí ni tí mo fi lẹ̀ fún yín, tíra Ọlọ́run, wà súnà tí àti súnà tèmi, which is àdìsí ànábì, kìí sàwọn aráalé. Ẹ mọ̀ wá gbọ́ o, bí tá a bá ti jàmbá ni o. Àáfàá tí ó kọ tíra yìí gangan tó ṣe tíra, ọ wá ní nínú ẹgbàá wa míì tóun náà fẹsẹ̀ rinlẹ̀, kìtáàbù lọ́ọ̀hí, Ọlọ́run ní ànábì ní tíra mo filẹ̀ fún yín, Alukurani tẹ́ẹ̀mọ̀ tẹ̀lé, wà súnà tí àti súnà ọ̀rọ̀ èmi ànábì tí mo filẹ̀. Àáfàá wa ní wàhíyà, súnà ànábì, which is àdìsí ànábì, òun ni alimurọ́ọ̀dù níta ànábì gbàlérò mínàlẹ̀ àhàdíìsì níbi gbogbo àwọn àdíìsì Al-muqtasira ala al-kitab, tó jẹ́ pé tíra nìkan la rí tí wọ́n ń fi nǹkan míì kún, bóyá tíra tí tàfà ń pariwo àbí alùbẹ́tì. Àfà wọn ní alimurọ́dù tí ànábì gbà lérò gangan òun ni alikitabu, alukurani wa sunna àti sunna tànábì. Láyìn ẹlẹ́ẹ̀kẹta àfọ́sìká àfáà tó wá múrí ẹ̀rí wa, àfáà ní li anna sunna, torí pé sunna tànábì òun ni mubayyinatun lahu, òun ni ó ṣàlàyé alukurani kó lè yé wa. Fàágìnà zikiruhu an zikiri gẹ́rì ha, bí yẹn bá ṣe lọ́pọlọ bá ànábì ọba ṣe sọ yẹ kí wọ́n mọ̀ pé tí ń wínú. Àfáà ló wí bẹ́ẹ̀ o. Àfáà kìí ṣe another page o, kìí ṣe another page rárá, that same page láyìn ẹlẹ́kẹta, kódà kìí ṣe another paragraph. Àfọ́sìká. La ilaha illallah. Tẹ́ bá tún wá lọ wo àfáà tún kabì kan níbi that same tírà, page 434, ẹ gbọ́ tá a fa ń sọ pé thumma ahaku man yutamassaku bihi minhum, pé ẹni tó yẹ ká máa tẹ̀lé, tá a wá lẹ́ni tó yẹ ká kọ́ máa tẹ̀lé nù àwọn aráalé, òun ni ìmáàmùhún wà álímùhún, ẹni tó ní mímọ́ jù nù wọn, Aliyu ibn Abi Talib karramallahu wajhahu. Ẹ́ ọ wá kà lọ pé àfa wa sọ pé ọ wá ní kọ̀dàmúnáhù mímọ̀ sídi ilimihi wádà kọ́ ìkì mustambatọ́tì yìí wàmí sámà. Ó ní àwọn owó ló yẹ ká kọ́kọ́ máa tẹ̀lé, máa wò ó, àfa náà ló kà ó pé ta là kọ́kọ́ ẹni tó yẹ ká máa tẹ̀lé, Sayyidina Ali ni. Àfa tó wá kọ tíra, ó wá kọ sí that same line tá àfa ká ipe wàmí sámà, nítorí pé ìmáàmù Ali ìmọ̀ rẹ̀ ló yẹ ká máa tẹ̀lé nínú àwọn aráalé ànábì, ìmọ̀ rẹ̀. Ó ní kọ́lá Abubakar, Abubakar fi sọ pé, nífi ń sọ fáwọn sọ̀hábà yòókù pé Aliyun ẹ̀rálì ìtìrà tó Rasulillah, ìtìrà nàbì ni. Kí wọ́n á ní túmọ̀ tí Abubakar gbà wá wọn tágbà lérò? Àfa tún wá tu fúnra rẹ̀, àfa tún wá ní ayé ìtumọ̀ rẹ̀ ni pé ìtumọ̀ ìtìrà tí tànàbì wípé tí Abubakar sọ pé Aliyun ìtìrà tó nàbì, ó ní ayé that means pé hatha alladhina, àwọn tó jẹ́ pé náà aráalé, hatha tí wọ́n advice wa, tí wọ́n gbà wá níyànjú, ala tamasuki bihim, ká máa tẹ̀lé wọn. Fàkàsọ̀hu bima kulna wakadhalika khasọ̀hu bima marra yawma gadiri ukum. Ó ní wọ́n dá Abubakar dákọ rẹ̀ nítorí pé ànábì náà dá orúkọ rẹ̀. Ẹ wá wò lókè lókè péjì òun gẹ́gẹ́, wọ́n ti wá sọ̀rọ̀ kan kó tó débẹ̀ wọn. Kí lọ́rọ̀ tá a fà sọ? Àfa ni wàlìzà, nítorí eléyìí ni pé hasa ni wọ́n fi gbà wá níyànjú alàlẹ́ èkìtìdá, ká máa wà òkọ́sẹ̀ wọn, wọ́n tàmásùkì bíhìm wọ́n tàálùmí minhum, pé n tí wọ́n fẹ́ ká ṣe lára wọn gan ni pé ká kọ́ ẹ̀kọ́ ìmọ̀ lára wọn. So tábà wá ń ka gbogbo pages ń lọ, ẹ wàá rí i pé gbogbo àáfàá tá àáfàá wa mú wáyé, àáfàá ọ̀sọ̀bì kan tó ti ní àlí ní kọjá khalifa. Gbogbo àwọn jàǹbá tí àáfàá Tọ́lẹ́há tó ń ṣe lélẹ́yìí, tó sì ń fẹnu dúndùn àti ìṣẹ́jú 2 tí ń ṣe so, àti inú ibi tí wọ́n gbé àáfàá sí tí ń rí gbogbo ẹ̀ yí lọ́tún yí lọ́sì. Àáfàá, ìbẹ̀rù Ọlọ́run, tẹ́ bá kalẹ̀ fẹ́ ṣe debate, ẹ̀ jáde wá kájọ ṣe. Wọ́n gbé à ń lọ parọ́ tá a máa wà díìsì wá, tẹ́ wà ń parọ́ máa wà fẹ́sìn, tẹ́ ń wọnú tíra, tẹ́ ń lọ tẹ́ kàbì kan, ẹ̀ ka láyìn kan tó sọ̀pọ́tì yín, ẹ fi láyìn kejì lẹ̀ sí gbogbo sí àyè ṣe rí nu. Àárò pé èèyàn yàtọ̀ ni. Ẹ nídìí láti máa parọ́ fáwọn èèyàn. 08105 tí àáfàá bá wà mẹ́rin péjì tí mo send ní tí mo kà nísìn, ẹ bá ń send ẹ̀ sáwọn èèyàn kí wọ́n rí. 08105694632. Anybody tó bá fẹ́ béèrè béèrè kankan, àbí tó ní nǹkan tó náà fẹ́ fi dá sí, tó fẹ́ fi support, àbí tó ń rí níbi tó ń bó ṣe ń lọ yìí. So anyway, WhatsApp ní kẹ́ ẹ pè, ẹ bá ti kọ +234, Nigerian line ní +2348105694632.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá mi táìpù nọ́mbà, ẹ hold on sir, ẹ hold on sir. 08105 08105694632, 081 05694632. Naam, ẹ máa bá a sọ̀rọ̀ sà, ètò ní sà.
Salamu alaikum.
Wa alaikum.
Mohammed Olúgbò ló ń sọ̀rọ̀.
Wa alaikum salatu wa barakatu. Ẹ ra sà, ẹ sà.
Ọlọ́run ní pàlákà yìí, inshallah. Ṣe rí bí tí mo rí ń bẹ̀ ni pé tẹ bá lẹ́ jáde, ẹ máa bá tọ́lé àṣẹ debate.
Amina ya Allah.
Bí ìgbà pẹ́ ní kí professor kó máa bá ọmọ UG 100 level debate ni.
Astagfirullah.
Wàláì súnmọ́ bí láì. Kò sí nǹkan kan lọ́pọlọ rẹ̀.
Astagfirullah.
Wàláì, ṣe rí nǹkan entertain àwọn èèyàn lásán ni. Wàláì lè àṣìm. Ṣe é pé ní the last time ẹni kó má àdìsí kan wá nínú tíra àwọn tó lè trace ẹ̀ dé ọ̀dọ̀ ànábì, kò ní mú wádùn ní o.
Bẹ́ẹ̀ni, kò mú wá.
Tẹ́fì mọ̀ wípé kódà tẹ́fì lè mọ̀ wípé sẹ́rí ní tí ó ń ṣe ni pé ẹ tún ti challenge ẹ̀ pé tó tiẹ̀ ń kà yìí nínú àwọn tíra yìí tiẹ̀ mú defend wá ń bẹ̀, kò ní mú wá, kò ní mú wá. Nígbà wà fáà yín kọ wà láṣẹ rí kódà yín tí ń sọ yìí pé káwọn tí ń ṣe àrẹ ọmọ gbọ́, àwọn family rẹ̀ tí wọ́n bá ṣe àrẹ kí wọ́n máa gbọ́, kò rí nǹkan kan mú wá dùn ní pé tó ọ̀dà o nínú tí kò náà wá mí reference wọ̀ níbi tí àwọn àfáwà tí wọ́n sọ lélẹ́yìí, kò rí mú wá.
Èyí tó ṣe fọ́ nìsà.
Tó ti mọ̀ pé
Èyí tó ṣe ẹ̀fọ́ nìsà òun ni kéèyàn wá mọ abẹ́ ẹ̀ ṣé ìmọ̀ ẹ̀ ń fọ́lọ̀ wẹ́ẹ̀ rí gbogbo rọ́ tí ń pa tá ń já the sinna.
À ń follow rẹ̀, à ń follow rẹ̀, à ń follow gbogbo ẹ̀ là ń follow.
Sáfà náà ni.
Ẹ gbọ́dọ̀ mo ní nǹkan entertain àwọn aláìdí kan ṣe ni. Ṣé wá rí àwọn tí ń ṣe àrẹ̀, àwọn tí wọ́n ń ṣe à program rẹ̀, tọ́líakọ́ ni wọ́n envy, wọ́n praise, ẹ̀yin ni wọ́n bínú gbogbo Ọlọ́run ṣe wá sí yín báyìí. Wàláì, gbogbo Ọlọ́run, wàláì, to be sincere, I'm telling you the truth. Kìí ṣe pé Ọlọ́run mú Kámílù o, ó ti wá lẹ́nu tó jù lọ. Ẹ dákun torí Ọlọ́run, kódà wá tá a kéwì, in terms of pronunciation, in terms of method of your approach, àwọn èèyàn rí wọn à ń rí beauty academic value níbi statement yìí. Ẹ wò ó, kò ní jáde láyé báyìí ṣe debate. Wàláì, kò ní jáde, kò ní jáde yẹn torí ó kéré pẹ̀lú tẹ́ ẹgbẹ́ wá yìí. Wàláì lẹ́yàzím, ó kéré gan. Ẹ̀yin sòdodo títí mo sì fẹ́ kẹ́ ẹnu pé inú mi dùn, ẹjọ́ gbọ́, ẹ̀yin náà mẹ́ ebubu fa.
Wàláì.
Gbogbo tí ń ṣe mo mọ̀ pé expert tó bá tẹ bá dálẹ̀ fún àtàwọn tí wọ́n ṣe àdàpọ̀ àwọn òní ká yóò wọlé ni.
Wàláì.
Àmọ́ torí pé ẹ fẹ́ káwọn èèyàn sẹ́sìn, ẹ fẹ́ káwọn èèyàn gbọ́ yíyé, kìí ṣe èbú lẹfẹ́ lẹwà áfítà. Tó bá fẹ́ ẹni kó mú lọ déètì ebú, kó mú lọ déètì ebú lọ́tọ̀, ẹ sọ fún un.
Àkọjá yín o.
Wàlá, Ọlọ́run ó pẹ̀lú wa, kò ní jẹ́, kò ní payín nìsín, yóò jẹ́ mi yóò gùn. Ọlọ́run ó ṣàánú. Kò sí ẹ má ba kò ní kankan lọ́pọlọ, àròyé lọ́pọ̀ àti àròyé nìkan ni àròyé nítorí ẹni ewu yìí ẹni kò jáde kó ní òrí bẹ́ẹ̀. Àmọ́ àwọn ṣí àwọn ọmọ iná ẹgbẹ́ rẹ̀ tí wọ́n bá ṣí àrẹ̀, àwọn gẹ́ lónìí mi dún fún lù wọ́n máa ṣí àrẹ̀ ní ìsìn, àwọn èèyàn mọ̀ wá wò wọ́n máa ṣí àrẹ̀ pé Ọlọ́run mú Kámílù, ẹ sì ń ba gbọ́ wájú àwọn ọmọ yín jẹ́.
Wọ́n ń bàjẹ́, bọ́jọ́ lé kéwú jẹ́, bọ́jọ́ lé jẹ́.
Ẹ tó ń balẹ̀ kéwu yín jẹ́, ẹ tó ń balẹ̀ kéwu yín jẹ́. Nígbà tí ìyẹn kan dìde tó nígbà náà pé reasonably kó nígbà náà pé tóbìnrin bá ṣe nǹkan tí bá ṣe nǹkan oṣù, ó lè máa gbààwẹ̀. Tẹ́nìkan jáde síta tó ní sàlùkẹ́ẹ̀tì tí wọ́n tọ́lọ̀ fáwọn àwọn 10 tó ní òrí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ó kàn fẹ́ display pé látara jẹ̀sí irú níṣẹ́. Ọlọ́run ó ṣàánú, inshallah, yọ pẹ̀lú ẹja tẹ́lẹ̀ mi náà tún wọlé.
Ọ̀dà.
Kọ́mẹ́ńtà kan ní ká sọ náà nù, Ọlọ́run máa kú yín sáà.
Àmísà, àmísà, jazakumullahu khaira. Ọlọ́run bá a dúpẹ́ fún àwọn bàbá tí wọ́n pè wọlé. So ẹlòmíì tó náà bá tún ní comment míì náà tó náà fẹ́ comment, so àbí ìbéèrè tí ò bá yé èèyàn, ẹni tí kankan ń dààmú, tí ń dààmú rẹ̀ ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí lórí ẹ̀sìn Islam, ẹ̀sìn tí ó lẹ́sìn ọjẹ́sìn àtẹ́wọ́gbà látọ̀dọ̀ Ọlọ́run, ká wá da gbogbo ẹ̀rú, ká máa ṣe yánmọ́yánmọ́, ẹ wá fáwọn ṣíà láàyè, wọ́n wá ń ṣe bí ìgbà tó jẹ́ pé pẹ̀lú odó n tó kílẹ̀ inú Alukurani ni pé Suratul Ahzab aya 36, Suratul Ahzab aya 36, Ọlọ́run wa ma kana li mu'minin wala mu'mina idha qada Allahu wa rasuluhu. Kò tọ́ fún mùmíní kan tọ́lọ́run bá ti ṣèdájọ́ àtànábì. Ọlọ́run àtànábì níbi àyà. So inú Suratu Al Imran, Ọlọ́run ní sọ fún wọn pé kul in kuntum, àyà 31, Ọlọ́run ní kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni.
Tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run lẹ fẹ́ ṣẹ̀sìn rẹ̀, ìtàbíwú ni èmi ànábì ní kẹ́ ẹ tẹ̀lé. Ó di mélòó? Ó di méjì. Ọlọ́run, ànábì. Ẹlẹ́ẹ̀kẹta, Suratul Hashiri, ayé ẹlẹ́ẹ̀keje, Ọlọ́run ní wà má átákùmù rọ̀ṣúlù, gbogbo tó tà ànábì bá wí fún yín, fàkùzúhù, ẹgbẹ́ amú ẹ tẹ̀lé kẹ́ ẹ máa lò. Wà má nàákùmù ánìhù, anything tó bá kọ̀ fún yín, tó bá kọ̀ fún yín, fantahu, ẹ jáwọ́ ńbẹ̀. Àwọn àyà ni tó bá kí pé ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run. Àwọn àdìsí mi náà tó wá wá tó fẹsẹ̀ rinlẹ̀. So tá ànábì ní aleikum bi sunnati wa sunnati al-khulafa ir-rashidin, ó fẹsẹ̀ rinlẹ̀ púpọ̀ pé ẹ di ọwọ́ mọ́, aleikum ilzamu bi sunnati, ẹ di ọwọ́ mú súnà mi lẹ́yìn tèmi, wa khulafa ir-rashidin, gbogbo àwọn àrólé mi tí wọ́n dúró lẹ́yìn tán jẹ gàba, àwọn tán jẹ khalifa lẹ́yìn mi, Abubakar nkankan, gbogbo táwọn náà bá ṣe, ẹ tẹ̀lé wọn bẹ́ẹ̀. Sayyidina Ali náà wà ń bẹ. Ẹnìkankan ò hate Sayyidina Ali, ẹnìkankan ò hate Sayyidina Ali. Gbogbo àwọn sọ̀hábà lọ́dọ̀ wa kúràmá, gbogbo wọn pátápátá ọ̀zọ̀má, gbogbo wọn ní khilafa nàbì tọ́sí. Bọ́lọ́mọ́ sì ṣe tọ́sí wọn náà, Ọlọ́run ṣe gbé fún wọn. So ẹ sì wá da gbogbo nǹkan rú. So Ọlọ́run ọba àlekè ọlá yóò bá fi àwọn èèyàn wa mọ̀nà. So gbogbo ìtàfà ń sọ tí kàn ń sẹnu sígbà yá máa ń sá ń parọ́ lọ́tún, ẹ máa ń sú èmi ni. Ẹ jẹ́ àjọ ná mímọ̀, ẹ jẹ́ àjọ ná mímọ̀, ẹ jẹ́ àjọ ná ta ló wà lórí òdodo, ta ló wà lórí irọ́. Tálíkì àlọ́ wọn ò fi dé ni. Ó lè dàbí pé òdodo lè má lé èèyàn o, òdodo ó lè má lé èèyàn, ṣùgbọ́n wallahi bódodo ọba jẹ́ èèyàn kan lọ, òun ni ó lékè. Ànídìí àti máa jà, ànídìí àti máa búra wa, ànídìí àti máa pìrìsẹ́ǹtì ẹ̀sìn wa bí ìgbà tó yẹ pé ẹ̀sìn ẹlẹ́kẹ̀ ebú ni, ẹ̀sìn elépè ni. Ok, ẹ̀ ń jà fún Sayyidina Ali ni, Sayyidina Ali ni, Sayyidina Ali ni, Sayyidina Ali. Ok, tẹ́ fi gbogbo ayé bá àgírí pé ok, Sayyidina Ali ni nísìn, ta ló mọ Sayyidina Ali òun gangan tẹ́ fẹ́ gbé sórí ipò, tẹ́ fi mọ̀ pé tẹ́ ń jà sí òní mí nìyẹn. Ọmọ Sayyidina Ali wo ọmọ ọmọ rẹ̀ oníkúlókù láyé nísìn tẹ́ mọ̀ tẹ́ ń jà fún. Wọ́n ṣe jàǹbá fún wọn ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwo ni, àbí ẹ fẹ́ pè wá sáwọn nǹkan tó yẹ pé Sayyidina Ali gan ò ṣe, bíi nìka olùmútà tá à ń padà bọ̀ wá sọ̀rọ̀ ńpa rẹ̀, ìmọ̀ sísìnà táwọn ṣí àtọ́ ẹ̀pọ̀ pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń lọ gbà, ẹni bá fẹ́ ṣe sìnà sí ọ̀dọ̀ wọn ni wọ́n ń lọ. Nìka olùmútà ní ti ń jẹ́ bẹ́ẹ̀ ní níwọ̀nba sókè ni pé ọlẹ́tọ̀ láti lò tẹ́ẹ̀lì láti fún yàn lówó pé mo fẹ́ bọ́ ṣe ìṣekúṣe fódìdí oṣù kan, fódìdí ọ̀sẹ̀ kan, fódìdí oṣù méjì, fódìdí ọ̀sẹ̀ pé fẹ́ra yín o, ẹ kàn máa bára yín ṣe ìranù, ẹ sì ó sì fún ó sì máa fún ló tó lò tẹ́lẹ̀, tó máa fún ló, tó máa fún ló, tó máa fún ló, tó ń pè ní mútíànù lọ́dọ̀ àwọn ṣí, àwọn ṣí à ń ṣe wọ́n lẹ́sìn tọlọ́run, ẹ̀sìn tọlọ́run kọ́ nìyẹn. Sáwọn kan tẹ́lẹ̀ máa pè wá sínú sáwọn ọ̀run tí Sayyidina Ali gan kò perú ẹ̀, wọ́n perú ẹ̀ lójú ayé rẹ̀ bẹ́ẹ̀ tí ń pe òun sí tẹ́ ń pè wá sínú. Ẹ púrúfù rẹ̀ fún wa bí Sayyidina Ali tán ti pèrún báwọn tẹ́ ń fi Sayyidina Ali ṣèkejì ànábì sallallahu alaihi wasallam. Ta lọ́lọ́run rán Sayyidina Ali rí sí? Ṣé Sayyidina Ali rí màláìkà kan rí tí ó fi jójú sí Ọlọ́run? Gbogbo àwọn irọ́ tẹ́ pa sínú àwọn tíra yín tí ò lẹ́rìí. Afàtọ́lá lọ́wọ́ bá fi yín mọ̀nà, yóò bá da yín padà. Gbogbo ń tẹ́ bá wo lè rí ń bẹ̀, Ọlọ́run kápá ọ̀nà òdodo míì tí ó fi replace èyí tẹ́ wa, àti gbogbo àwọn míì náà tí wọ́n ti dọ́gbọ́n embrace Shiism, tí wọ́n ti embrace ẹ̀, tí wọ́n ti ń practice rẹ̀. So tọ́ ẹgbẹ́ wọn kàn ń ju àwọn masáìlú wọn, kíní kan Fatima ìgbà tí wọ́n káwọ́ àbí Sayyidatuna Aisha ìgbà tí wọ́n fẹ́ ọmọ ọdún 7 ní ọmọ ọdún 9 ní kíní kan kankan. Kí ló tako làákàyè bí gbogbo eléyìí ni? Kí ló tako làákàyè nípa ká fẹ́ yẹn lọ́mọ ọdún 9? Àtọmọ ọdún 9 làwọn ṣíyà tí ń fẹ́ àwọn ọmọ, tí ń fẹ́ àwọn obìnrin. Kí ni tó tako mẹ́? Ń bọ̀ wá sọ̀rọ̀ lórí eléyìí náà pé ànábì fẹ́ ọmọ, wọn pariwo ọfọmọ ọdún 9, ọfọmọ ọdún 9, ọfọmọ yẹ́sì ọmọ ọdún 9 ni wọ́n fẹsẹ̀ rinlẹ̀. Kí ni tó burú mẹ́? Kí ni tó tako làákàyè mẹ́? Ṣé gbogbo àwọn bàbá tí wọ́n bí àwa náà lẹ Yorùbá, bẹ́ẹ̀ nìkan bá ṣe lè máa takorú àwọn yìí ni, kì í sọ ọmọ lẹ Yorùbá, kì í sọ ọmọ lẹ Yorùbá.
So wọ́n ń ba àwọn obìnrin lẹ̀ ńgbà kan ni, wọ́n ń bà wọ́n lẹ̀ tí wọ́n máa lọ roko ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí wọ́n ti bá. Ibà àwọn Fúlàní la nílẹ̀gbẹ̀ẹ́ wa, àwọn Fúlàní, àwọn bòròró, ẹ súnmọ́ wọn. In fact, ń pe Fúlàní kan wá sórí orí program ìjọ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ sáà nábì ṣe fẹ́ ọmọ ọdún 9 àbí ọmọ ọdún 9, ọmọ ọdún mélòó làwọn Fúlàní ti ń súnmọ́ àwọn ọmọ wọn, àwọn kéékèèké, àwọn ọmọ 8 years, àwọn ọmọ 9 years. Wọn tún wá sọ fún mi, ó sojú mi báyìí ni mo mẹ́ńtọ̀ ń bẹ dì sí, kò tí ì ju ọmọ ọdún 8.5 lọ, wàláhì làzim. Ọmọ tó wà ní primary 3, ẹ primary kí ló wà, ọmọ ọdún 8. Àmọ́ pé wọ́n ti ń súnmọ́ ọmọ náà, ó sì lóyún. Nígbà tó tún lóyún, ibà ìbejì ló wà nù ẹ̀, ìbejì ló fi bí kẹ́kọ̀ọ́ sáwọn méjì. Kódà ibi tó lágbára dé, ọyàn rẹ̀ omi ò jáde mẹ́. Ibi tó ọmọ òun kéré dé, omi ọyàn kò jáde nú ọyàn rẹ̀ tó fi bímọ. Bí ẹ̀kọ́ nǹkan kan òní wọn kò fọ ọmọ òun tó máa ń fi síkí. À ń kó gbogbo iná lẹ́ ń lọ, ẹ̀ ń wá lu òyìnbó, ẹ rí báwọn ọmọ òyìnbó ṣe rí, ẹ̀ ń lọlẹ̀ lárúbáwá, ẹ rí báwọn ọmọ lárúbáwá ṣe rí. Ẹ̀yin náà lẹ wá ń takò gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ ti tilẹ̀ wa gẹ́gẹ́ wò ó, bó ẹ má wo tìsín, ẹ wo bí àwọn bàbá wa ṣe ń fi àwọn ìyá wa ń jọ wọn, ọdún mélòó náà fi ń lọlé ọkọ. Ẹ wo àwọn Fúlàní tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wa, tí kọ́tsọ̀ tí wọ́n bá tún gbà tó tún aláwa káwọn obìnrin ó dàgbà díẹ̀. Ẹ wo ìgbà táwọn àwọn Fúlàní, àwọn bòròró tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ wo ìgbà wo ni wọ́n sún àwọn ọmọ kékèké tí wọ́n ti bọ́ ọmọ lẹ́yìn wọn tí wọ́n pọn ọmọ. Ìgbà tí wọ́n bá fi lóhun tó 23 years tó ti bímọ tán, ẹ máa gbé òun lọ bèrè ọmọ náà. Pẹ̀lú Ọlọ́run, gbé ẹ̀yin àfáwọn yìí, ẹ kàn má ka tó wà nù tíra, ẹ ka ọpọlọ náà mọ́, ẹ má dẹ̀sìn Ọlọ́run rú torí pé a fẹ́ jẹ champion. Àbẹ àwọn báyìí ẹlòmíràn nìkan ní mo ní kọ́mẹ̀ntì ẹnìkan tó ní àwa ń wo géèmù yín lójú tiẹ̀, géèmù lóru pa ń play. Àfẹ́ kan sọ àwọn nǹkan ṣe àwọn èèyàn lọ́nà ni. Gbogbo à ń parọ́ mára ẹni, à ń change tíra, à ń ṣe gbá gbogbo kíní yìí. Ẹ dákun, bó láti ẹ̀ fẹ́ kí lèèyàn fẹ́ gbẹ̀mí lé lára yín nísìn? So káwọn bàbá wa sí olùmọ̀ọ́kà tọ́lọ̀ máa ní kí wàá sí ìyọ́dọ̀dọ̀ wọn, kí wọ́n bá fi kún fàfà tọ́lẹ́à, kí wọ́n bá fi kún pé kó yé parọ́ mọ́, káfà òye máa parọ́ mọ́. Tó bá wọn kó fẹ́ ná mímọ́, kó jáde, kó pagbo síbi tó bá wù. Tó bá sì jẹ́ kó rí ibẹ̀ wọn náà láti máa ṣe, táwa náà máa ṣe tiwa ní ìwọ̀n bá wà ṣe máa ṣe, táwọn máa ṣe gbogbo ohun tó lọ́n kó fún tí fi ń rí i ṣe. Ọlọ́run àpá náà padà débẹ̀ tá a rí gbogbo àwọn equipment tá a máa rí ṣe. So tí ò ní ju 30 minutes lọ, táwa náà máa fi gbogbo ẹ̀ kàn báyìí ká lè rí àṣírí irọ́ tá a fà yìí ń pa fáwọn èèyàn tú dáadáa. Àmọ́ lil asafi shadid, ìbànújẹ́ ńláńlá ló jẹ́ pé ẹ̀ nírà àwọn èèyàn kí wọ́n ran ìsìláàmù lọ́wọ́, ìsìláàmù òdodo bí iná dandan ni wọ́n máa náwó sí. Ẹni yìí ń ṣe àwọn èèyàn lọ́nà ni, wallahi ilazim. Ẹ tà tí bí irọ́ ti ń pa, ẹ tà tí ẹ bá ń ṣí ẹ̀ kíní kó máa dọ́dọ̀ àwọn èèyàn. Gbogbo àwọn irọ́ àfáà tí ń pa, ẹ wọnú péjì wa lọ, á ṣí ẹ̀ nítorí kẹ́ ẹ lè fọ́lọ̀ péjì wa, káwọn èèyàn lè kán lè sìnà, kán lè mọ̀nà ni. Ló kàn mí pẹ̀lú pé ẹnìkan fọ́lọ̀ péjì mi, ẹnìkan ò fọ́lọ̀ péjì mi. Tó àgbówó mẹ́, àṣìrẹ́dì láti gbówó mẹ́. Allahu káfin abdahu, Ọlọ́run ó tu ẹrú ẹ̀. So ṣùgbọ́n kí wọ́n má ṣe àwọn èèyàn lọ́nà, wọ́n tó bá ṣe ẹ̀rẹ́ ọmọ bóyá ọmọ rẹ ló fi rà padà. Ẹ lọ, àwọn èèyàn ti ń ṣìnà lọ, àwọn èèyàn ti ń ṣìnà lọ pẹ̀lú rọ́tà ń pa fáwọn èèyàn, pẹ̀lú ẹnu dúdùn tí ń bú ṣe búwa búwa ṣe gbàṣà o. À nídìí ebú pìrìsẹ́ǹtì kéèsì rẹ. Ẹ tó bá ṣe, ẹ bá sì pìrìsẹ́ǹtì rẹ, ẹ pìrìsẹ́ǹtì ẹ pẹ̀lú òdodo. Ẹ ní láti máa lọ change ọ̀rọ̀ táwọn afá kọ, ẹ ń change àdìsí ànábì, ẹ kà láyìn kan láyìn kejì nsàlẹ̀, ẹ ní kà á. Afá tọ́lá ẹ nídìí rẹ. Ẹlòmíì rò bí bóyá bí ahẹ́tì àwọn èèyàn ní àṣekí, kò sí kankan náà bàbá wa tá a nífẹ̀ẹ́, ṣùgbọ́n a nífẹ̀ẹ́ ẹ̀sìn Ọlọ́run jù wọ́n lọ. Gbogbo ẹni tẹ́lẹ̀ máa rò pé bóyá àbí mo ní hatred fún, wallahi ní hatred fẹ́ni kankan, wallahi làzim mi tún wí báyìí lójú agbó báyìí. Ẹnìkan náà sọ́njọ́ ni pé ó sì ń pílẹ̀ ọ̀rọ̀ mi, rírun mẹ́ríkà sì ló ń bá wíyàn kí n tiẹ̀ tó ń sọ tó o ti lanú mi, o ti rẹ́ni tí ń bá wí ni. Lẹ́yìn alábòsí tẹ́ máa dà yẹn papọ̀ yìí, tẹ́ máa so irun wájú papọ̀ mọ́ ti kínní. Sóúnjọ́ táwọn mùdírù sọ tó bẹ́sìn Ọlọ́run, mo jáde mo sọ fún wọn pé òdodo ni wọ́n sọ yìí. Níjọ́ tí wọ́n bá sọ míì tí ò bá bá mo á jáde á sọ fún wọn pé eléyìí ni á pìrìsẹ́ǹtẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ ni. Ẹ sì wàá máa dà wá papọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣí ẹ̀rẹ̀, tẹ́ ń ṣí ẹ̀rẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run.
Aburú ẹ̀ máa burú tí ń bẹ́ ń bẹ́ fún àwọn jàmá wa, fún lu wa. Ṣẹ́sìn lélẹ́yìí, ẹ̀sìn tí wọ́n ń pariwo yìí tí wọ́n fẹ́ gbé wọlé yìí ṣẹ̀sìn. Wàlọ́hì làásìn, orí burúkú ayé àtàlùkìyàmà ni. Tọ́ Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yẹn, Ọlọ́run ò ní gba ntá nábì ò gbé wá, Ọlọ́run ò ní gba ntá nábì ò gbé wá. Ṣé irú òrùn tí wọ́n ń pè wọn, irú òrùn tí wọ́n ń kírun, irú ẹ gbọ́ pa nábì kírun rùn rí, kí wọ́n máa wí gbogbo àwọn nǹkan tí ẹ fẹ́ lè gbọ́ rí láyé lórí irun. Kí wọ́n fẹ́ wọ̀run kọ́ máa ṣe lágbá lágbá lágbá, kọ́ máa sọ báyìí, kọ́ máa sọ báyìí bí ẹ̀mẹ́wàá. Kó lànàbì ti kírun run yẹn. Wọ́n ní Kùránì wa wọ́n ti ṣe jàmbá ńbẹ̀, wọ́n láwọn sọ̀hábà kèfèrí ni wọ́n ní gbogbo sẹ́yìn tẹ́ fẹ́ spread káàkiri Nàìjíríà lélẹ̀ ilẹ̀ Yorùbá. Afàtọ́lẹ́, Ọlọ́run fún yín ní sùúrù ṣe, àtàwọn àtẹ̀yìn náà yóò jẹ́ àpapọ̀ sórí ayé àtàlùkìyámà, yóò bá wa dá yín padà. Wàlọ́ọ̀hì, ibi tẹ́ ẹ wá wọn èsì ọ̀nà ẹ púrúfù ẹ fún wa. Wọ́n tẹ́ ń sọ pé khalifa kìnnìkan ló fẹ́ ló yẹ kó jẹ kìnnì, khalifa kìnnìkan Ali ló yẹ kó ṣe kìnnìkan, wọ́n ṣe jàmbá fún, jàmbá kìnnì wọ́n ṣe fún sí Sayyidina Ali náà ni wọ́n ṣe jàmbá fáwọn. Wọ́n bá ṣe jàmbá fún Sayyidina Ali, tó bá yẹ pé ànábì lóhùn ní tòótọ́, bẹ́yìn ṣé àṣẹ ń wí tànábì lóhùn ní tòótọ́, àwa ní sọ̀hábà kankan tí ó wàá sọ̀pọ́ọ̀tì rẹ̀ pé ìwọ ni ànábì gbé fún o, Abubakar ó fẹ́ ṣe jàmbá fún ni. Àgbo ṣé ànábì wa sọ fún bòńkẹ́lẹ́ ni? Gbogbo bí tàdísì tí wọ́n ti na tànábì ti sọ̀rọ̀ àdísì làwọn sọ̀hábà pọ̀ mbẹ́. Ẹ̀bẹ́ náà làwọn àdísì àwọn sọ̀hábà tó gbọ́ àwa wọn pọ̀. Kí ló dé tà wá rí sọ̀hábà kankan kó wá against Sayyidina Abubakar? Kí ló dé tà rí sọ̀hábà kankan kó against Sayyidina Abubakar? Afatọ́lá, tí ẹ bá kẹ́kọ̀ọ́ kan lọ́dọ̀ àwọn kan yín náà gbé sínú làákàyè onímọ̀ ní ẹ wò ó, ẹ wò ó wò, ẹ ronú rẹ wò. Kò sí sọ̀hábà kankan wọn ẹ̀ ń ẹjọ́ ń ṣépè lé Sayyidatuna Aisha tí gbogbo yín náà mọ̀ pé àyà nábì, àyà rẹ̀ báyìí là nábì kú sí. Ànábì fẹ́ kú tó fẹ́ sàárẹ̀, ó wá pe gbogbo àwọn ìyàwó rẹ̀ jọ, mẹ́jẹ̀ẹ̀jọ àbí méjèèjì mẹ́sẹ̀sán, ó wá pe gbogbo wọn jọ. Ẹ dákun, òun lẹ́tọ̀ọ́ láti máa sunu yàrá yín lẹ́yọ kọ̀ọ̀kan ni, àmọ́ òun ti mọ̀ pé ọlọ́jọ́ ti dé. Ẹ gbà òun béèrè lọ́wọ́ yín, òun gbà yọ̀ǹda lọ́wọ́ yín, ẹ jẹ́ òun sàárẹ̀, àárẹ̀ òun kó òun máa ṣe yàrá Sayyidatuna Aisha. Àfàtọ́lẹ́, tó bá yẹ pé èyí tí mo wí irọ́ bá ní, ẹ já mi, ẹ bọ́ síta kẹ́ ẹ já mi. Wá wọnú yàrá Sayyidatuna Aisha. Sayyidina nígbà tí ó wà padà wá kú, gbogbo ṣẹlẹ̀ à ń padà ń bọ̀ wá ṣàlàyé ẹ̀ fáwọn yẹn. Nígbà tí ó padà wá kú, àyà Sayyidatuna Aisha lànàbì dákẹ́ sí. Kì í sọwọ́ Fatima ọmọ rẹ̀, kì í sọwọ́ Sayyidina Ali, wọ́n sì ń bẹ̀. Kì í ṣe sọwọ́ Sayyidina Hasan wa Husseini, àyà Sayyidatuna Aisha ni. Sayyidatuna Aisha tọ́lọ́hún bàrà rẹ̀ náà Al-Qur'ani, òun lẹ́yìn ṣíyà ń pè lé ń sìn náà, lẹ́ ń ṣépè fún afáàtọ́lé àtẹ̀yìn náà. Tẹ́ẹ̀rí Sayyidatuna Aisha tẹ́ẹ̀ ní sọ̀rọ̀ díẹ̀ Allahu ta'ala tẹ́ẹ̀ fòkú mẹ́wàá yìí. Ẹ ṣépèlé bàbá rẹ̀, ẹ ṣépèlé Umar, ẹ ṣépèlé ọmọ rẹ̀, ẹ ṣépèlé Usman, ẹ ṣépèlé Muawiya, gbogbo àwọn sàhábà nábì lọ́dọ̀ yín jàǹbá ni gbogbo wọn ṣe fún Sayyidina Ali. Sí Sayyidina Ali gangan wá sọ pé ẹ mú bí tí Sayyidina Ali ti ní wọ́n ṣe jàǹbá fóun, ẹ mú jáde, ẹ mú jáde. Ẹ wá lọ tí wọ́n ti wá lọ, kí ni sí ààyè fẹ́ gbà níbi kẹ́ dẹ̀sìn Islam rú? Kí ni tẹ́ ẹ fẹ́ gbà? Tó àwa sì mọ̀ wọ́n, a sì mọ̀ tó jẹ́ wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀, torí pé empire Rúùmù tó jẹ́ pé ibi tó kalẹ̀ sí ọ̀dọ̀ àwọn Iran ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé sábàbí ànábì ni kí ni wọ́n fi fúrísì jèrè, sábàbí ànábì ni ọlá wọn fi wọmi, òun róhun ni wọ́n ń gbà lára Islam dòní. Kí wọ́n ti wá ń bẹ̀ tàfàtọ́lá tẹ́fẹ́ sọ àwọn èèyàn adolórí burúkú, ẹ bẹ̀rù Ọlọ́run. Ètí ẹni tó bá ní nǹkan kan láti béèrè, so kó béèrè kó tó di pé a palẹ̀ rẹ̀ mọ́. Àfa wa gbágbá, Ọlọ́run jẹ́ ó dáa fún yín sí o, báwọn pẹ̀lú yín bá ń dó tì yín, wọ́n jẹ́ ó bàjẹ́ fún yín láéláé. Àfa àtọ́lé ajá mi ò bá lò, Ọlọ́run bá dúpẹ́ fẹ́yìn náà o. Àfọwọ́ Ọláyíwọlá Muhammad, Ọlọ́run bá dúpẹ́ fún yín àti gbogbo ẹ̀yin tí ẹ ti wà ń bẹ̀ yẹn. Péjì wa lálùbáríkà Adéọlá, ṣàdúrà fẹ́yìn náà o. Ajiwa Abdullahi Babatunde, ṣàdúrà fẹ́yìn náà o. So tó bá sì jẹ́ pé níta àfàtọ́lé á rí pé òun wà lórí ẹ̀, òun náà lòdodo. So tẹ bá rí pé òun ni, ẹ máa púfù ẹ, ẹ má parọ́ mọ́. Gbogbo ń tẹ́ ẹ sọ lálẹ́ àná ní bẹ́ẹ̀ ni wọ́n yín ṣe dùn lójú àwọn èèyàn ní sìn, wọn ò ní mọ̀ pé látòkè dé parí rẹ̀, irọ́ gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ní ń já jojoojúmọ́. Eléyìí irọ́ ni, tọ̀hún irọ́ ni. Ẹ lọ mú line kan, ẹ ní mú line kejì, ẹ mú paragraph kan, ẹ ní mú paragraph kejì. Ọ̀tọ̀ ni tí wọ́n tu, ọ̀tọ̀ ni tẹ́ máa tú sí. Ẹ máa ní ẹ̀wọ̀n mọ́ wọn ṣe kìnnì kan olódo kìnnì kan, gbogbo ẹ̀ mọ́ra wọn, gbogbo ebu. Ẹ bá fẹ́ bẹ́ ebu, ẹ bẹ́ ebu, ká máa pé ebu lẹ̀ ń bu. Ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jájọ sọ̀rọ̀ ẹ̀sìn. So ọ̀jẹ̀ bí ó ṣe jẹ́. Asáwá sàlámù alaykum. Ẹnìkan fẹ́ pè wọlé, fẹ́ sálámù. Sálámù alaykum.
Ẹ ti set kíní app yín, kíní profile yín sí èèyàn lè share kankan sínú ẹ̀.
No problem, no problem. Ẹ má worry, á padà send ẹ later. Má send kíní yẹn later. Ẹnìkan ń pè. So ká fi gbọ́ fíw àwọn èèyàn. Now à ń gbọ́ yín sà. Salamu alaikum. Wa alaikum salaam wa rahmatullahi.